نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ọba nínú títóbi rẹ̀ kí ó yóò ka ìjókòó yìí sí ọ̀kan nínú iṣẹ́ olóore wa. Àwọn àlàyé tí a ń ṣe fún wa nípa ẹ̀kọ́ ìrun kíkí gẹ́gẹ́ bí Ànábì sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bó ṣe kí, níbi tí a bá àlàyé dé níjẹjọ, òun náà níbi tí a ti ń ṣàlàyé fún wa wípé àfáà ní tí a bá rùkú, a ó tún gbórí dìde láti rùkú. Kò sí nínú ẹ̀kọ́ ìrun kíkí kó ṣe pé láti rùkú lèyàn ó bá lọ sí ìforíkanlẹ̀. Ba'da sujud ar-raf'u min ar-ruku', a gbọ́dọ̀ gbórí dìde nígbàtà bá rùkú ká tún nàró padà. A ṣàlàyé ọ̀rọ̀ àwọn àfáà pé tá bá nàró padà yẹn, sáùtún káwọ́ mọ́yà ni àbí àdáwọ́lẹ̀. A ṣe àwọn àlàyé eléyìí lẹ́kùnrẹ́rẹ́ níjẹjọ́. A sì sọ àwọn ọ̀rọ̀ tó wáyé lérí ẹ̀ pé ọ̀rọ̀ mẹ́ta náà ló gbajúmọ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ó wáyé. Ó ń bẹ nínú àwọn àfáà tí wọ́n ní tá bá ti dìde ní rùkú tá nàró, wọ́n ní kò ní ìdí ká tún káwọ́ mọ́yà, á dáwọ́ wá sílẹ̀. Wọ́n nítorí pé ibi tí wọ́n ti ní ká káwọ́ mọ́yà òun náà ni ìnàró tá bá ń ké fátíà tá ń fi sóra lé. Ṣùgbọ́n gbígbórí dìde láti rùkú, wọ́n ní ìnàró èèyàn àìtún káwọ́ mọ́yà, á káwọ́lẹ̀. Kí ni ẹ̀rí wọn? Wọ́n ní tá bá wo àwọn ọ̀rọ̀ tánàbí sallallahu alaihi wasallam sọ fún wa nípa ìrun kíkí, gbogbo ibi tá máa gbọ́wọ́ sí tá bá ti wà lórí ìrun pátá, gbogbo ẹ̀ l'Ànábì sọ. Bá bá ṣe Allah akbar, ibi tí dèdè ibi tọ́wọ́wọ́ wà, Ànábì sọ. Tá bá ń ké fátíà, bá ṣe sọwọ́, Ànábì sọ ibi tá gbọ́wọ́ sí. Tí a bá rùkú, ibi tí ọwọ́ wa wà, Ànábì sọ. Tí a bá forí kanlẹ̀, bí a ṣe sọwọ́ wa, Ànábì sọ. Tá bá jókòó, tá bá ń sàtáyá, ibi bí ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì bá ṣe ṣe, Ànábì sọ. Ìdán àwa gbogbo ẹ̀, Ànábì ò wá sọ bí tá gbọ́wọ́ wa sí tá bá gbórí dìde láti rùkú. So láwọn afáà mẹ́ fi sọ pé tọ̀, tánàbí ò bá ti sọ, ẹ jẹ́ pé kọ́wọ́ kókúfẹ̀ kan wà láàyè ẹ̀. Tọ́wọ́ bá sì wà láàyè ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé kó padà sí ibi tó yẹ kó wà. Tán bá ní kọ́wọ́ padà sáàyè ẹ̀, kìí sáàyè ọwọ́ rẹ̀. So pé padà sáàyè ẹ̀, òun náà ni kó dúró sí ibi. So ìyẹn túmọ̀ sí wípé tá a bá rùkú, tá a bá gbórí dìde láti rùkú, argument àwọn kan nìyẹn nínú àwọn scholars pé kò ní ìdí ká tún ṣe báyìí mọ́, nítorí pé a rí ẹ̀rí kankan tó wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam bàtà Ànábì ń sọ̀rọ̀ nípa ìrun kíkí. Gbogbo ibi tá gbọ́wọ́ sí pátá ló sọ, ṣùgbọ́n gbà tá a bá gbórí dìde láti rùkú, Ànábì ò sọ nǹkan kan lórí èèyàn. So tó bá wá rí bẹ́ẹ̀, kọ́wọ́ padà sí ààyè ọwọ́ náà nìyẹn. Láàfin rí tẹ́lómi bá ń kírun, tó bá rùkú, tó bá ti dìde láti rùkú padà, tó bá ti ṣe Allahu Akbar, yóò dáwọ́ra padà báyìí, yóò wá lọ sí ìforíkalẹ̀. So tí a bá rí àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, argument wọn náà nìyẹn. Tá a bá sì wo argument yẹn, kò sí dànù, ọ̀rọ̀ tó ní wéètì ni. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ọ̀rọ̀ àwọn scholars, àwọn onímọ̀ ẹ̀sìn, wọ́n ní tá a bá gbórí dìde láti rùkú, wọ́n ní ká tún ṣe báyìí, ká tún káwọ́ mọ́yà, wọ́n ní ó yẹ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n wá ní tọ̀, èyí tẹ̀yìn wá sọ́hun, Kílẹ̀ rí tí lérí ẹ̀? Wọ́n ní ẹ̀rí tàwọn lérí ẹ̀ o náà ni hadithi. Wọ́n mú hadithi pàápàá jùlọ tíra táǹkà yìí, standi àfáà tán kọ tíra yìí, Sheikh Bin Baz rahimahullah, standi tí wọ́n ní pé ta bá ti gbóríde láti rùkú lọ́dọ̀ tí wọ́n ká ṣe báyìí náà. Wọ́n ní àwọn tí wọ́n ní ká dáwọ́lẹ̀ tí wọ́n láwọn ò rẹ́rìí rárá lọ́dọ̀ tàwọn, àwọn lẹ́rìí. Ẹ̀rí yìí, ẹ̀rí hadith Wa'il bunu Hujr àti Sahal bunu Sa'ad radiyallahu anhuma. Ẹ̀rí náà a kà fún wa níjẹjọ wípé òun náà ni wípé wọ́n ní ànábì sallallahu alayhi wasallam, tánàbí bá ti wà nínàró, bó ṣe wà ní hadith yẹn nù, tánàbí bá ti wà ní ìnàró, ó máa ń káwọ́ mọ́ yàbá yìí. Àfáà wa ní lọ́dọ̀ tàwọn, àwọn ò differentiate láàrin ìnàró ti kíké fátíà àti ìnàró nígbàtà bá dé láti rùkú. Ìnàró ní kí ni o, ìnàró ń jẹ́. So tọ́rọ̀ bá ti lè wá pé gbogbo ìnàró tánàbí bá wà lórí irun, hadisi yẹn dẹ̀ lálàáfíà pé gbogbo àtánàbí bá ti wà lórí ìnàró nínú ìrun o, ànábì máa ń káwọ́ mọ́ yàbá yìí. Pé táwọn ẹbá láwọn ò lẹ́rìí, ìyẹn ti tó lẹ́rìí. Ṣùgbọ́n argument àwọn àkọ́kọ́ ni wípé láà, ìnàró tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn, ó ní ìnàró tí bá ń ké fátíà, kìí ṣe ìnàró gbígbóríde láti rùkú. Àwọn ẹlẹ́ẹ̀kejì wá ní pé no, èyàn ò lè differentiate láàrin ọ̀rọ̀ méjì tí ìbá ìpé èèyàn ní evidence. Èèyàn gbọ́dọ̀ ní evidence tí ó sọ wípé eléyìí o, kìí ṣe ìnàró tí kíké fátíà o, ìnàró rùkú kò sí ń bẹ̀ o. Sheikh Bin Baz rahimahullah, wọ́n lókùrúgbà tí ó ti sí direct evidence tó differentiate, ó kàn sọ itlaq pé tánàbí bá ti wà nínàró nínú òrùn, ìmọ̀nká ọmọ ya. So a jẹ́ pé ìnàró ni èyí tá a ké fátíà, àwọn ìnàró ni. Dídìde láti rùkú náà, ìnàró lòun náà. Torí pé arákùnrin kan tó wọ mọ́sálásí lójú ayé Ànábì sallallahu alaihi wasallam tó ń kírun tí ò kírun dáadáa, nígbà wá fẹ́ jáde, ó sálámà sí Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní irji fa salli fa innaka lam tusalli. Ànábì ní ìrẹ́ ọkùnrin, lọ túnrun kí torí pé ò tí kírun. Ànábì sọ bẹ́ẹ̀ fẹ́ ni ẹlẹ́ẹ̀mẹ́ta. Ìgbà tó wá dé lẹ́ẹ̀kẹta, ẹni àìrò òjíṣẹ́, èmi ò mọ̀ kí jù báyìí lọ, fa'allimni, kọ́ mi bá ṣe ń kírun. Ìgbà tánàbí wá ń ṣàlàyé bẹ́ẹ̀ ni yóò ṣe kírun, nínú ọ̀rọ̀ tánàbí sọ, ànábì ní tó bá rùkú, ó farabalẹ̀ ní rùkú, summa tarfa, lẹ́yìn ìgbà náà ó tún gbóde láti rùkú, hatta ta'tadila qa'ima. Ànábì pè ní qa'im. Ó gbóde láti rùkú títí tó fi nàró tán, tó fi wà ní ìnàró. So àwọn àfáà kan wá sọ pé tọ̀ tó fi wà ní nàró, ànábì sọ pé ó wà ká ọmọ ya. Ìdí yẹn táwọn sọ pé tó bá yẹ pé kọ́ká ọmọ yà yẹn wà ń bẹ, kánàbì ó sọ, torí pé ó sọ níta kọ́kọ́ nígbà tó bá ń ké fatia. Bẹ̀tẹ̀ àwọn àfẹ́ ẹlẹ́ẹ̀kejì nílá, ìgbà tánàbì ti sọ pé gbogbo nínú àdísì pé gbogbo wà tánàbì bá ti wà lórí ìrun o, ó máa ń ká ọmọ yà. Ẹ rí wípé àwọn onímímọ̀ wọ́n ń fa oníkàlùkù ń wá ẹ̀rí fún ọ̀rọ̀ rẹ̀. Now conclusion wa ni wípé àtẹnìkejì àtẹnìkejì wọn ò ní direct evidence fọ́rọ̀ méjèèjì yẹn. Torí pé tán pè ní direct evidence nínú ìmọ̀ usulul fiqh, òun náà ni evidence tí ò tún lè imply meaning mi. Lápèjúwe, ìgbà t'Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa ẹni tó ṣe zina, evidence tó wà ní Ọlọ́run ní azaniyatu wazani fajlidu kulla wahidin minhuma mi'ata jalda. Ọlọ́run ní ẹni tó ṣe zina lóbìnrin, ẹni tó ṣe zina lọ́kùnrin, bẹ́ẹ̀ bá gbá wọn mú tí wọn ò tí lọ́kọ, tí wọn níyàwó, ẹnà wọn ní kí ni o, 100 bílálà. Ẹ rí i pé direct evidence nìyẹn. Kẹ́nìkan wá sọ pé èyí tí mo gbọ́ yé 80, 100, èèyàn ò lè gbọ́ nǹkan kan yé bí 100 ju 100 náà lọ. Ìyẹn náà ń pè ní násù, tí ò sẹ́nì kankan tó gbọ́dọ̀ khalafa, tó gbọ́dọ̀ mú view mi wá. Ṣùgbọ́n Sheikh Bin Baz rahimahullah, kọ́lọ́wọ́n bá kọ́ bá ayọ́lùsàn, àwọn ní ẹ̀rí wà. Òun náà ní ẹ̀rí wípé gbogbo ìgbà tí ànábì bá ti wà nínú òrun, ó máa ń káwọ́ mọ́yà. So àwọn ẹ̀kejì náà pé lóòótọ́ ó máa ń káwọ́ mọ́yà bẹ́ẹ̀ tí táwọn gbà lérò ní ìka ìnàró ti kíkéwú ó ní ọ̀rọ̀ yẹn ń sọ. Sheikh Bin Baz wá nínú àdìsí yìí o, wọn ò sọ pé Ìnàró ti kéwú àbí kìí ṣe ìnàró kéwú? Ní ìtàn sọ ní pé gbogbo ìnàró nínú òrùn ànábì máa ń káwọ́ máyà. Àwọn náà wá lọ mú ọ̀rọ̀ wá pé ìgbà tẹ́nìkan sì rún kí tànàbí yẹn explain bí ó ṣe kírun fún, ìgbà tànàbí sọ̀rọ̀ pé kó gbórí dìde láti rùkú, ànábì ò sọ pé kó káwọ́ máyà. Pẹ̀sọ̀ yẹn làwọn lò láti fi explain ni pé gbogbo tànàbí bá wà lórí irun o máa ń káwọ́ mọ́yà. Èyí tí máa ń káwọ́ mọ́yà nígbà tó bá ń ké Fátíà, tó ń ké súrà àlè. Ẹ wo bí àwọn Islamic scholars tá à ń sọ yìí kì í ṣe àwọn jẹbújẹbú tá à ń sọ yìí, àwọn àfáà nínú ẹ̀sìn. Ẹ wo bí wọ́n ṣe ń argue tí wọ́n dẹ̀ fẹ́ fìdí òdodo múlẹ̀ lórí àlámọ̀rí ẹ̀sìn Islam. Ìdí yẹn tí mo fi sọ wípé ọ̀rọ̀ méjèèjì náà ló tẹ̀sùn wọn nínú ọ̀rọ̀ àwọn àfáà. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé view ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni view Imam Ahmad bin Hanbal rahimahullah. Imam Ahmad bin Hanbal, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n gbà wá nínú al-Insaf, òyí tó hàn ní ọ̀rọ̀ wọn, wọ́n ní jawazul amrayn, pé méjèèjì náà lọ́tọ̀. Tọ́rọ̀ bá ti dà báwọn, bọ́ bá wù ọ́, tó bá gbórí láti rùkú, ò lè ṣe báyìí. Tó bá sì wù ọ́, tó bá gbórí láti rùkú, ò lè ṣe kíni, ò lè dáwọ́lẹ̀ kó tó lọ forí kalẹ̀. Ṣùgbọ́n tó bá bí èmi léèrè pé wo ló tẹ̀sùn wọn jù lọ́dọ̀ mi, tó bá bí wọn náà léèrè, bá a ṣe sọ yìí, ó súnmọ́ kí ìntóníkálukú ó mú kó yàtọ̀ síra. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èyíkéyìí tí èèyàn bá mú nínú ẹ̀, ẹnìkan ò gbúdọ̀ sọ wípé ẹnìkan jẹ́ aláìmọ̀kan. Ẹni tó mú A ò lè pè láláìmọ̀kan, ẹni tó mú B ò lè pè ní aláìmọ̀kan, torí pé àwọn méjèèjì náà ń ṣiṣẹ́ lórí evidence tó hàn sí wọn. Irú àpèjúwe nǹkan tá a wá sọ ìgbélé tá a sọ yìí, ó pọ̀ gan-an nínú àwọn ìdájọ́ ẹ̀sìn. Lẹ́ẹ̀fìrí wípé Islam kì í ṣe ẹ̀sìn dogmatism, pé wọ́n ní ẹ máa fòókè náà ni, wáyé tá a fi fòókè, ẹ sá máa fòókè náà. Ìyẹn ò sínú Islam. Ẹ fò sókè, kí ni ẹ̀rí tó ní ká fò sókè? Sọ́lọ̀ ló wí ní àbánàbí lọ sọ? In tí Islam ò fi lè dojúrú nìyẹn. So lè ní alẹ́ ráwọn èèyàn kan máa ṣe nǹkan míì kó yàtọ̀ sí tí Islam ní aṣọ, ṣùgbọ́n àṣírí wọn ìpẹ́ tú. Ní táṣírí wọn ò fi tú ni pé ẹjọ́, kí ni ẹ̀rí? Ẹ má béèrè ẹ̀rí lọ́wọ́ wa, ẹ̀tún dénú àìrọ́. Tó wáyé pé Islam yìí o, á béèrè sí Quran ló ní ká ẹ ṣe ni àbí hadith àbí sunna anabi sallallahu alayhi wa sallam. So nínú ohun tọ́lọ́run fi protect ẹ̀sìn yìí nìyẹn. Ó ní òjò náà ti dojúrú báwọn kan ṣe dojúrú, torí pé kò sí bẹ́ẹ̀ ṣe dàrú tó, ó lè jẹ́ pé inú àwọn ọmọ yín àwọn kan tún dìde pé èyí tẹ́ ń ṣe yìí, ẹ̀rí wo ló ní á ṣe? Èyí tó lẹ́rìí gan ni wọ́n tún argue the level tá à ń sọ yìí. Láàfin mọ̀ pé Islam ò fààyè kónúkálukú máa ṣe bó ṣe wúlẹ̀. Ó ti nílànà, ó tẹ̀ ti ní ojúpò. So kí Ọlọ́run ọba kí ó fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀. Ṣùgbọ́n standi mọ́kífò Sheikh Ibn Baz rahimahullah tí wọ́n kọ tírà yìí, òun náà ni wípé téèyàn bá ti dìde láti rùkú, kéèyàn ṣe kíni o, kéèyàn kọwọ́ máyà kó tó lọ sí forí kalẹ̀. Wọ́n ní yasjudu mukabbiran wadi'an rukbatayhi qabla yadayhi. Wọ́n ní téèyàn bá ti dìde láti rùkú, téèyàn nàró pẹ̀lú ìbámu standi tí bàbá ní, òun náà ni pé nínú àgbọ́yé ẹ̀rí tí wọ́n mú wáyé, wọ́n lè yóò tún káwọ́ mọ́yà. Téèyàn bá wá dúró, èyàn ó dúró, èyàn ó farabalẹ̀ ńbẹ̀. Téèyàn bá wá fẹ́ lọ forí kanlẹ̀, yasjud, èyàn ó lọ sí ìforíkanlẹ̀ mukabbiran, lẹ́ni tí ó sọ wípé Allahu akbar. Téèyàn bá wá ń lọ forí kanlẹ̀ ń, ọ̀rọ̀ àwọn àfáà tún pín sí méjì ńbẹ̀. Ó ń bẹ nínú àwọn àfáà tí wọ́n ní téèyàn bá ti ń lọ sí ìforíkanlẹ̀ ń, ọwọ́ lèyàn mú lọ, ọwọ́ ní ọ̀kọ́ kanlẹ̀ kí orúnkún tó tẹ̀lé. Ó sì ń bẹ nínú àwọn àfáà tí wọ́n ní rárá o, orúnkún ní ọ̀kọ̀ọ̀kọ́ kanlẹ̀ kí ọwọ́ bá a ṣe àfáà bá a ṣe torúnkún kálẹ̀ fẹ́ lọ foríkanlẹ̀ òun tọ̀, wọ́n ní orúnkún ní ọ̀kọ̀ọ̀kọ́ lọlẹ̀, ẹ dìde. Àwọn àfáà kan sọ pé rárá, ọwọ́ ní ọ̀kọ̀ọ̀kọ́ lọlẹ̀ tá a bá fẹ́ lọ foríkanlẹ̀ náà. Tọ̀, èwo la fẹ́ múnú méjèèjì? Sọ̀rọ̀ tí àwọn àfáà sọ yìí, ẹ rí pé méjèèjì náà la máa rí táwọn èèyàn máa ṣe. Méjèèjì náà làwọn àfáà mú ẹ̀rí wá lélẹ́rí.
Pàápàá jùlọ àfọwà Sheikh Bin Baz tí à ń kàtírà àwọn yìí, àwọn sọ wípé yasjud, èyí ó forí kanlẹ̀, mukabbiran, lẹ́ni tí ó ṣe Allahu akbar, wadi'an rukbatayhi qabla yadayhi, yóò gbé orúnkún rẹ̀ méjèèjì ṣáájú, orúnkún rẹ̀ méjèèjì ní ó kàn kọlẹ̀ ṣáájú kí ọwọ́ tó kanlẹ̀. Idha tayassara dhalik, bàbá ní tó bá rọrùn fún láti ṣe ni o, tí gbígbé orúnkún tó bá rọrùn fún láti ṣe. Fífi orúnkún lọlẹ̀ ṣáájú ọwọ́ ó lè má rọrùn fẹ́lòmí, torí pé tí bá ń lọ, tó bá lọ fi ojúgun sọ táìsì, ẹlòmí ó lè má màlá, ẹlòmí ọ̀rọ̀ irun yìí kò rọrùn. Ẹ̀sìn bàbá àti ṣe nìsín tó rárá ṣe tẹ́sẹ̀ lọ. Bàbá wa ní idha tayassara dhalik, èyí táwọn sọ yìí náà tó bá rọrùn bẹ́ẹ̀ ni o. Fa in shaqqa alayhi, ṣùgbọ́n tó bá ṣòro fún ọ láti lè múrúnkún lọ síwájú ọwọ́, qaddama yadayhi qabla rukbatayhi, pé kó mú ọwọ́ lọ ṣáájú kó tó mú orúnkún lọ. Ẹni tí Ọlọ́run bá fún níkùn, tíkùn ẹ̀ bá tóbi lọ́kùnrin, àti lè kọ́kọ́ mọ́wọ́ lọ ní máa ń ṣòro, nítorí wípé ikùn ó ti ṣáájú kó tó di pọ́wọ́ yẹn ó fẹ́ dé, ọwọ́ òun ò ní tó lẹ̀, ikùn yẹn ó ti, ṣùgbọ́n tó bá kọ́kọ́ fẹsẹ̀ lọ yóò yìí sì fún. Ẹ máa wọ àwọn tó bá sanra, téèyàn bá rí èèyàn tó sanra, àwa ẹ̀yà àìsanra àìsàn ara. Mo rí ẹnìkan ó fẹ́ wá tà wá fún, ṣé ẹ mọ dáínà dáínà tán fún máa kó kìíní ẹ̀yìn dáínà náà gbé ẹni ẹ̀sìn. Mo ní ọba tó ga lọ́lọ́ mi rí kéèyàn sanra tó bá yẹn rí bí orí bí ìmọ̀, subhanallah. Ṣe máa èyí ń kọjá apá afẹ́ lu ká àwọn dáínà ní ọkọ̀ tó lè máa lò, ó fẹ́ wá tàwà fún. Irú yẹn lè ní ó mọ́wọ́, bóò ló ti fẹ́ mọ́wọ́? Ibú àwọn yẹn ó tiẹ̀ máa jókòó kírun ni. Pé kéèyàn ó sì sanra, àwọn Lárúbáwá Saudi máa ń sanra gan, ló fi jẹ́ pé olórí àìsàn wọn bẹ̀ ní obesity ni. Òun lórí ọ̀rá ó ti pọ̀ jù lára. So ìdí yẹn tí bàbá fi sọ pé tọ ẹni tí ọ̀gẹ́lẹ̀ ọba rọrùn fún, eléyìí ó rọrùn fún. Nínú ọ̀rọ̀ tí bàbá sọ yìí náà, kì í ṣe pé wọ́n wà rigid lérí stand wọn yẹn, pé tó bá rọrùn láti lè mórúnkún lọ tọ̀ kódà, tí ó bá sì rọrùn mọ́wọ́ lọ. Àwọn afáà mi sì sọ pé là, èyí tó bá súnà mú gan-an ní kéèyàn ó mọ́wọ́ lọ. Kí ni argument? Kí ni ìpìlẹ̀ ìyapa ẹnu yẹn? Kí ni nǹkan tó fà? In tó fà ni pé anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní ẹnikẹ́ni nínú yín o, ẹ gbọ́dọ̀ máa lọ sí ìforíkanlẹ̀ kama yabrukul ba'ir, gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe máa ń lọlẹ̀. Ẹ gbọ́dọ̀ máa lọ sílẹ̀ gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe máa ń lọlẹ̀. Níparí hadith yẹn wá sọ pé kẹ́ẹ̀yà máa mú orúnkún lọ kẹ́ẹ̀ tó mú ọwọ́ yẹn lọ. Àwọn afá aládìsí wọn ní hadith yẹn nǹkan kan ti ṣẹlẹ̀ sí, torí wípé ẹ má lọlẹ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe ń lọlẹ̀, kẹ́yà máa mú orúnkún lọ ó tó kan ọwọ́. Orúnkún ni kẹ́tẹ́kẹ́tẹ́ kọ́kọ́ máa ń mú lọlẹ̀ ṣáájú ọwọ́. Ọ̀rọ̀ yìí wá fa fanfà, torí pé n tó ní kálukú gbọ́yé pé ẹ má lọlẹ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe ń lọlẹ̀, ẹ máa mú orúnkún yín lọ ṣáájú ọwọ́. Wọ́n ń pè kíní kan ní al-ittirab nínú matnu hadith. Al-ittirab nínú matnu hadith, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ, communication skill. Tí ẹ̀rí bá sí máa ń sọ̀rọ̀ yìí, táàkàn máa ń sọ̀rọ̀, àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ wọ́n yọ ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe wa nínú ọ̀rọ̀. Kódà ní Yorùbá tá ń sọ, lápèjúwe kí máa sọ nǹkan kan sìn pé ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí èèyàn dáadáa ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n máa ń ṣètọrẹ àánú. Ọ̀rọ̀ yẹn alright, negative ló yẹ kó wá lẹ́yìn bó tilẹ̀ jẹ́ pé. Ṣùgbọ́n ẹwọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́lẹ̀mí bá ń sọ̀rọ̀ lẹ́nìí kò ní kíyèsí àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tán lẹ́kọ̀ọ́ ń pa ọ̀rọ̀ sísọ, wọ́n sọ pé no, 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 Bó tilẹ̀ jẹ́ pé negative ló yẹ kí ó tẹ̀lé nǹkan. Wọ́n wá lè máa rò pé bóyá ẹ̀rù ń bà wọ́n wà á bọ́ fún ní rhetoric meaning. Wípé opposite ń tó sọ yẹn ló gbà lérò. Pé kí àwọn bàbá wa, ẹni dáadáa ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n tún máa ń kọ́ ọmọdé mọ́ra. Lọ́dọ̀ àwọn elédè wọn nìyọ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n èé kó ọmọdé mọ́ra ni. Ní tó wà nú ẹ̀ nìyẹn. Ìwọ wà lè sọ pé náà kì í ṣe tí mo gbà lérò. Pé no, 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 bó tilẹ̀ jẹ́ pé kọ́ pé àwọn bàbá wa èèyàn dáadáa ni wọ́n, wọ́n tún máa ń come and ní ó tẹ̀lé, kì í ṣe but. Ọ̀ tẹ́ bá ti ń gbọ́ however, I know nínú èdè, ẹni tó bá kẹ́kọ̀ọ́ language ó ti ní in tí ó tẹ̀lé nǹkan yẹn. So the same thing nípa àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa science of hadith. Nígbà tẹ́ wàá ń bọ̀rọ̀ bọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam ní pé ẹ má lọ sí forí kanlẹ̀ gẹ́gẹ́ bí ràkúnmí, ṣùgbọ́n o ẹ má mẹ́sẹ̀ lọ. Wọ́n pè kí ní ẹni ibtirab nínú ìmọ̀ àdúgbò, problem kan ti ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ yẹn. Bọ́yá ẹni tó gba àdìsí yẹn wá, ó sì nǹkan yẹn gbé síra wọn. So ìdí nìyẹn táwọn afáà fi sọ pé ọ̀dà ẹjá kúfẹ̀ kan wá lọ wo kásítọ́dì ràkúnmí gan-an kábà lè mọ ọ̀rọ̀ bóò ni ràkúnmí ṣe máa ń lọlẹ̀. Ẹ rí pé ràkúnmí, bí ràkúnmí ṣe ga yẹn, tẹ́ bá fẹ́ di ẹrù lé ràkúnmí lérí, problem tó ọ̀kọ́ ní ni pé bóò ló ṣe fẹ́ gun ẹ̀yìn ẹ̀. Tí ràkúnmí bá nàró tán yóò fẹ́ ga tóbi. Bóò ló ti fẹ́ di ẹrù lé lérí? Àwọn tán wá máa ń darí ràkúnmí, ó ti ní bí wọ́n ṣe ṣe. Tán bá ti ṣe, ràkúnmí yẹn yóò kọ́kọ́ wá sẹ́yìn báyìí. Wà ardafa àjásan wà lámà ẹ́ tàmọ́tọ́ bisulbihi ẹ́ wà ardafa àjázan wà náà àbíkàlkàlì. Ràkúnmí bẹ́ẹ̀ ṣe rí yẹn, yóò kọ́ wẹ́yìn báyìí. Tó bá fẹ́, torí gbogbo kọ́kọ́ kúnlẹ̀. Tó bá kúnlẹ̀ tán lẹ́tọ̀ ẹsẹ̀ wá di ẹrù lé lérí. So àwọn nínú kéèyàn ó wá mọ ti fún tẹ̀dọ́ tó pa ràkúnmí láyé, àwọn Lárúbáwá ni. Torí pé wọ́n mọ àwọn gan ti bẹ́ẹ̀ di ràkúnmí. Ẹ bá ka àwọn tó máa ń ṣe ràkúnmí nù wọ́n mọ gbogbo nǹkan nípa ràkúnmí gan. Ẹlòmíì abẹ́ ràkúnmí ẹ̀ ní máa ń sùn tí lè fi mọ́. Ìdán nínú àwọn poetic, torí pé àwọn ọ̀nà téèyàn fi máa establish àwọn facts nígbà míì nínú ẹ̀kọ́, àwọn poetic sources èèyàn fi máa establish bó o ní dialect kan, bó o ló ṣe jẹ́ news, bó o ní àwọn ọ̀rọ̀ kan ṣe fẹsẹ̀ múlẹ̀ sí nínú àwọn ọ̀rọ̀ tí èèyàn máa ń lò ní. Ló fi jẹ́ pé àwọn tí wọ́n ń kọ ìtàn, wọ́n ní a lot of sources. Oral sources ó wà. Wọ́n ní oral sources, written sources wà. Wọ́n tún ní archaeological sources láti fi establish pé bí nǹkan yìí ṣe rí ni. Bẹ́ẹ̀ náà lọ́dọ̀ àwọn onímọ̀, wọ́n tún ní poetic sources láti fi establish pé bí nǹkan ṣe rí. Lápèjúwe, yóò ṣòro fún ọ díẹ̀ tí wọ́n bá ní kó o sọ value, monetary value ₦1,000 ní 1967. Tí ìbá yìí pọ̀ lọ ka nǹkan ẹni bó ṣe wà kó sọ, o lè pé ah, ó ní 1967 Haruna Ìṣọ̀lá ó sọ wípé bóbìnrin bá dára tó bá rẹwà, mo lè fi 1,000 fẹ́. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀mí ẹ̀ 1,000 yẹn lówó nígbà náà. Pé obìnrin bá da tí ò rẹwà, bóbìnrin tó bá da tí ò níwà, ó ní bó bá gba kọ́bọ̀ kan àbẹ̀, kọ́bọ̀ kan àbọ̀ wọn ò lè fẹ́. Ó ní bóbìnrin bá da tó tún níwà, òun lè fi 1,000 fẹ́. So poetic source yẹn ó fi compare monetary value 1,000 sí, ó fi wá mọ iye tí 1,000 jẹ́ ń gbà yẹn, equivalent to 1 million nísìn àbí jù bẹ́ẹ̀ lọ. So ìyẹn ó dẹ̀ real.
Kò ní ìdíkọ̀ ọ̀sẹ̀ lọ kàwé kankan library. Poem yẹn, poetic evidence yẹn la fi establish nǹkan yẹn pé náà bó ṣe yẹ kó rí ni. Ìyẹn náà máa wà nínú èdè púpọ̀ dáadáa. Afẹ́mọ̀ dialects àwọn Ẹ̀gbá, àwọn ìran wo náà máa ń sọ̀rọ̀ báyìí? Wọ́n ń pe olórin kan ní Àyìnlá ọmọ wúrà. Àwọn àfáà ní Àyìnlá ọmọ pàǹdà. Kò sí wúrà kankan lára olórin. Àyìnlá ọmọ pàǹdà. So òun ní orí adìyẹ ò ní burú kó yín dúdú láyé ń bí. Àwọn Ẹ̀gbá, àwọn èyí sọ pé kó yé, wọn ò ní yín. Ẹ́ dialect wọn nìyẹn. Ṣùgbọ́n èèyàn lè establish ọ̀nà pé bóòlù sọ pé Ẹ̀gbá ló ń sọ bẹ́ẹ̀, ẹni yìí Ẹ̀gbá ló ti wá. Gbogbo tó bá fẹ́ sọ̀rọ̀ yé, yóò ní yín. So téèyàn bá ń àwọn dialectical studies, èèyàn lè combine gbogbo yẹn lọ́ndà linguistics. Bí nǹkan yẹn ṣe wá rí in tó jẹ́ kí n lọ ọbẹ̀ yẹn, ká lè mọ̀ páwọn àfáà kí ṣeré náà ṣe tán bá fẹ́ mú àwọn ìdájọ́ kan wá nú ẹ̀sìn. So yẹn ní wàá máa jẹ́ bànújẹ́ kẹ́nìkan kan máa ṣe wọ́nra wọ́nra lẹ́nìí, wàláhì àfáà ni mí, wàláhì, kí ló ń já àfáà ń lé lórí? Tọ́rọ̀ bá dìbí òdi ọlọ́mọ, wàláhì àfáà ni mí. Sọ́tán tó bá di ká gbowó lóde, wàláhì àfáà ló wọ́n parí. So ẹ wo gbogbo ibi tí mo lọ yẹn, àwọn tí wọ́n bá kojú bọ ìmọ̀ ayé, wọ́n mọ̀ pé iṣẹ́ ńlá níbẹ̀ yẹn. Inú ẹ̀ làwọn àfáà ti fàyọ pé ó yá, ẹ jẹ́ ká lọ wo àwọn poets, Arabian poets, àwọn shu'ara'ul Arab. Ẹ wo àwọn orin wọn tí wọ́n kọ ń gbà yẹn, wọ́n sàáròyìn ràkúnmí. Wọ́n wá rí bí wọ́n ṣe ròyìn ràkúnmí, kódà mí ròyìn ràkúnmí bí ràkúnmí ṣe máa ń lọ ọlẹ̀, wọ́n ròyìn ẹ̀. Wọ́n wá ròyìn ẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé ràkúnmí máa ń mú orúnkún lọ sílẹ̀ ni ṣáájú ọwọ́. So ajẹ́pọ̀rọ̀ tánàbí sọ yẹn, àwọn tó gbọ́rọ̀ yẹn wá ní wọ́n ṣe látòrí kò ríwáyà míì padà wá wá tó clear padà wípé ẹ mú ọwọ́ ṣáájú ẹsẹ̀. So nínú àwọn ríwáyà tó lálàáfíà. So léyìí tó ń túmọ̀ sí wípé stand tó kójú òṣùwọ̀n jù tó bá rọrùn fún yàn, òun náà tí yàn bá ti fẹ́ lọ sí forí kanlẹ̀, kéèyàn ó ṣe kíni o, kéèyàn ó kọ́kọ́ mú ọwọ́ lọ, kéèyàn ó tó mú ẹsẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé Ọlọ́run ní kíkùn ò tóbi, kódà kìí ṣe pé kùn ò tóbi, ẹ wo lóyún, tóbìnrin bá lóyún, tóyún yẹn sì ti balẹ̀ dáadáa, àti lè lọ direct báyìí yóò fẹ́ nílá, kó mú ẹsẹ̀ yẹn lọ báyìí yóò fẹ́ rọrùn fún. So àwa fi yẹn sábẹ́ tí ìdílọ́wọ́ kan àbí mi bá fẹ́ wà, kéèyàn ó ṣe bó bá ṣe rọ̀yàn lọ́rùn, kídà kéèyàn mọ́wọ́ lọ ní àbí kéèyàn mẹ́sẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tí ẹ̀rí tó wá tó gbè lẹ́yìn jù, òun náà ní ká mú ọwọ́ lọ kí a tó mú ẹsẹ̀ lọ, tó yàtọ̀ sí bí àwọn àfáà wa tí wọ́n kọ tírà yìí bí wọ́n ṣe sọ. Ṣe eléyìí jẹ́ ká mọ̀ wípé tá a bá ń tírìtì tírà kan, kì í ṣe wípé dogmatism, kì í ṣe pé àákàn ń gbé báyẹn náà, a nídìí àti ṣàlàyé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn àfáà wa Sheikh Bin Baz rahimahullah tí wọ́n kọ tírà yìí, àwọn náà padà sọ ní fúfúyẹ́. Ọ̀nà wo náà gbà fi sọ ní fúfúyẹ́? Wọ́n padà jẹ́ kó yé wa wípé tí ò bá wá rọrùn bẹ́ẹ̀ o, àwọn ò sọ pé dandan lágídí ni wọ́n fi sọ wípé yasjudu mukabbiran, yóò lọ forí kanlẹ̀ lẹ́yìn tí ó ṣe Allahu akbar, wadi'an rukbatayhi qabla yadayhi, lẹ́ni tí ó ṣe kíni o, tí ó kọ́kọ́ mú orúnkún rẹ̀ méjèèjì ṣáájú ọwọ́ rẹ̀ méjèèjì, idha tayassara dhalik, tó bá rọrùn fún bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n fa in shaqqa alayhi, tí ò bá rọrùn, tó bá ṣòro, qaddama yadayhi, yóò jẹ́ kí ọwọ́ ṣáájú qabla rukbatayhi, orúnkún rẹ̀ méjèèjì. Wa hadha aqrabu ila sunnah, wallahu a'lam. Mustaqbilan bi asabi'i rijlayhi wa yadayhi alqibla. Téèyàn bá wá forí kanlẹ̀, ó tún ní ibi tẹ́sẹ̀ èèyàn gbọ́dọ̀ kọrí sí àti ọwọ́ èèyàn. Tẹ́lòmíì bá sujud, tó bá forí kanlẹ̀, ṣe rí ẹsẹ̀ wa, téèyàn bá forí kanlẹ̀, ẹ rí pé ẹsẹ̀ èèyàn lẹ́yìn, èèyàn ò gbọ́dọ̀ ná ẹsẹ̀ ń lẹ́bẹ̀lẹ́bẹ̀ bí ìrù ẹja.
Sẹ́yìn báyìí, èyí ó jẹ́ kẹsẹ̀ náà kó kọjú sẹ́nìkan lè ṣe fún wa mí. Bó ṣe ń ṣàlágbà ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ tó ń fa jí àmọ́tò. No. Sórí àtàǹpàkò rẹ̀ yẹn, ó fi inú rẹ̀ kanlẹ̀ tí ó kọjú sí báwọn ayò. So àwọn ẹsẹ̀ yẹn kìí ṣe wípé ẹsẹ̀ só ti yé, kìí ṣe pẹ́sẹ̀ ó, kìí ṣe pé ẹlòmíì máa ń ṣe gbé ẹsẹ̀ yẹn lérí ara wọn báwọn, ẹlòmíì máa ń ṣe báyìí, èyàn é sùjúdù báyìí kéèyàn wá gbẹ́sẹ̀ yẹn lérí ara wọn báyìí. No, ìkọ̀ọ̀kan ó dùn lẹ́yìn báyìí báyìí bí ó ṣe rí nìyẹn. Àwọn ọmọ níka yẹn èyàn ò ní tù sẹ́yìn, èyàn ó ṣe síwájú tí òun náà fi fèsì kíblà. Àwọn ọmọ níka èèyàn ó jẹ́ kó fèsì kíblà. Kùm. Bákan náà ẹ bá jí. Bákan náà ẹ rí pé gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, kọ́lọ̀ nǹkan wọlá tóbi rẹ̀ kó ṣàánú wa. Àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí tán ṣe ń gba Islam, àwọn máa ń farabalẹ̀ gbọ́ àwọn ẹ̀kọ́ yìí ju àwa tá a rò pé wọ́n bí wa sínú Islam lọ. Téèyàn bá rí èèbó, ìdá ọmọ US ní àbí UK tó gba Islam, kódà láàrin ọ̀sẹ̀ kan lọ́sẹ̀ gba Islam, tó bá ń kírun, téèyàn bá wò, èèyàn rí pé eléyìí márùn kí. Torí pé àwọn ò farabalẹ̀ pé ẹ̀sìn táwọn gbà yìí, ẹ̀kọ́ yẹn ẹ ṣàlàyé ẹ̀ fáwọn, wọ́n dẹ̀ ṣe gẹ́gẹ́ bá yẹ ṣàlàyé. Ṣùgbọ́n ẹlòmíì ń bẹ́nu wa lé ní ó ti ń kírun fún 20 ọdún ńlẹ̀, rùkú rẹ̀ ọjọ́ rùkú, ìforíkanlẹ̀ ọjọ́ ìforíkanlẹ̀, kò sí kan tó jọra wọn bẹ̀, kò sì gbìyànjú láti mọ bóun ó ṣe kí bó ti tó àti bó ṣe yẹ. Kódà arákùnrin tó kírun láyé ànábì sallallahu alaihi wasallam, tánàbí sọ wípé irji fasalli fa innaka lam tusalli, padà lọ tún kí ò tí kírun, irun rẹ̀ ń tẹ́pẹ́ ìsìn ni ó dáa jù tìrún ẹlòmíì lọ. Irun tó kíjọ tánàbí ní kó padà kó tí kírun, ó dáa ju irun ẹlòmíì lọ, kódà ó dáa ju irun ìmáàmù míì lọ lẹ́ni. Kálọ́kùnrin yẹn ká ní kò bá nàbí mọ́sálásí ńjọ́ náà ni bí òun náà bá ṣe lọ́nu. Ànábì rẹ̀ sọ pé irji fasalli fa innaka lam tusalli, pẹ̀lú eléyìí ò kírun, tó lọ tún kí padà, ó tún ti kí padà tán, ànábì àlọ́ ò kírun. Gbàtọ́rọ̀ ẹlẹ́ẹ̀kẹtọ́ ní à èmi ò mọ̀ kí jù báyìí lọ́wọ́ tẹ́pẹ́ lòmíì ni yóò dẹ̀sá gidi. Ànábì ó wá ní fa'allimni, eré òjíṣẹ́ Ọlọ́run kọ́ mi. Ẹ wo àmì ìtẹríba. Ṣùgbọ́n lòmíì ń bẹ ó kírun bálabàlá wá sọ pé à ṣe bàbá tó bí ọlọ́mọ, àwa tá ń jọ ọ̀ṣun náà rẹ̀ wá bẹ, àwa tá a fowó àdúrà lẹ́rẹ̀. So wọ́n bí a sínú ẹ̀sìn ní bàbá tó bí ọlọ́mọ wọn ètí ibi táwa ti ń kírun. Ìwọ ọlọ́wà máa sọ pé àkídà ẹ̀yìn tí ó sọ nìyẹn. Fa'allimni, anábì ní arákùnrin ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run kọ́ mi bí màá ṣe kí. Anábì wa ń ṣàlàyé gbogbo ẹ̀ fún un. So ìdí nìyí tó fi jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí, ọ̀pọ̀lọpọ̀ àwọn Islamic centers ní UK kankan, ó kéré jù lọ́sẹ̀ practical solar program yóò lè má wáyé. Ẹnìkan ó ṣe, wọ́n tún wò nú screen bóòlù èèyàn ṣe ń kírun, wọ́n gbé wá, àwọn èèyàn ó wò, àwọn ọmọ wọn ó wò, àwọn ìyàwó wọn ó wò. Ó kéré jù lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ẹnìkan lọ́sọ̀ yẹn fún mi. So yẹn túmọ̀ sí pé àwọn mọ̀túmọ̀ pé torí pé ìrun bó ṣe rí yẹn, tó bá ti wó, gbogbo ẹ̀ ti wó. Ẹlòmí ó dé ń jọ́ gbé alkiyama, kò ní rákọọ́lẹ̀ pé kírun rí láyé, ó sì kírun kírun tó fi kú ni. Yóò ní ah, òun kírun kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò kírun pé náfìlà kò wọ́ọ̀tí náfìlà gan ni. Mo fi sọ̀rọ̀ bàbá kan fún ajò ni pé ó rùkú, ó ń kírun, Allahu akbar, láti rùkú báyìí, Allahu akbar, sẹ́mi rabbana walakal hamd, bó ṣe lọ́nu kò tí ẹ̀ dìde padà mọ́, express ni lọ́ba lọ. Ẹnìkan sì tó ń bẹ òun kírun kò sí rùkú, Allahu akbar, rabbana walakal hamd. Ah, mo wá ní bàbá kò mọ̀ sí rùkú nínú èmi kọ́ rò pé báyà mistake ni, rákà àkọ́kọ́ bẹ́ẹ̀, rákà kejì bẹ́ẹ̀, ìkẹta bẹ́ẹ̀, ìkẹrin bẹ́ẹ̀. Ẹnìkan ní à kí n jẹ́ sọ́ra, mo ní à irọ́ kò sáà ní, ó dìbẹ́ lórí bá ṣe sọ. Ṣe máa ń tọ́ bàbá Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa o.
Pé ó dàbí pé bóyá mi ni mi sí, mo rí ó dá mi lójú, bóyá mi ni mi sí kíyèsí dáadáa. Ó dàbí pé wà tẹ́ ń kírun, ó ní mo ti máa tó fẹ́ sọ àbí ẹnìkan náà ti sọrí, so mo ti ń kí báyìí, mi rò pé wọ́n ti lè bí ọ. Mo ní bẹ́ẹ̀ mo ní àwọn akéré sí púpọ̀, so tọ́lọ́ sì ń gbà. So onítorí pé kò sádùá tó ń ṣe tọ́lọ́ ọgbà. So bó ṣe rí nù, àmọ́ mo ní èmi náà mọ́kàn ní sọ náà ni, kí ni mo tún fẹ́ ṣe? Fama ala Rasul al-balag. So àìmọ̀kan àtagídí inú yóò gbẹ́ lómi ìwọ̀ná níjọgbé al-qiyama. Gbogbo òrùn tó bá kí tó bá ní rùkú, ó kàn tán rẹ̀ jẹ ni, kìí ṣe ìrun. Torí pé rùkú yẹn ruknu min arkani sọlá, orígun ni nínú orígun ìrun. Kéèyàn ó sì tún gbórí dìde láti rùkú nàró padà kó tó lọ sùjúd, orígun lórí nínú orígun ìrun ni. Tí gbogbo yẹn ọba ti sí, bíbà téèyàn kàn ṣeré lásán ni. So ìdí nìyí tán fi ṣàlàyé wípé ẹni tí ó forí kanlẹ̀ mustaqbilan bi asabi rijlayhi wàyàdéyì alqibla, yóò jẹ́ kí àwọn ọmọ níka ẹsẹ̀ rẹ̀ àti àwọn ọmọ níka ọwọ́ rẹ̀ kó kọjú sí kíbla. So tí yẹn bá forí kanlẹ̀ báyìí, ọwọ́ yẹn àfáà sọ pé dọ́mán àsọ bí àyàdéyì, èyàn forí kanlẹ̀ kéèyàn la ọ báyìí, èyàn ó pàdé bọ́wọ́ èyàn ó ṣe rí lẹ̀ ní tí yẹn bá forí kanlẹ̀, ọwọ́ yẹn ó dẹ̀ dojúkọ kíbla. Ẹ̀rẹ́ lómi tó bá fẹ́ forí kanlẹ̀ bí ó ṣe sọwọ́ ni, bí ó ṣe ṣe ọwọ́ yẹn lélẹ̀. Ẹlòmíì sì ń bẹ tó bá forí kanlẹ̀, ṣe ẹ̀rọ́wọ́ yìí inú báyìí ni ó gbé sí, tó bá forí kanlẹ̀ bí ó ṣe ṣe lélẹ̀, àárín orí ọwọ́ méjèèjì yẹn lèyìn ó forí kàn báyìí, èyàn ó jẹ́ kí méjèèjì yẹn kó kọjú sí kíbla. Kì í ṣe ẹlòmíì bí ó ṣe ṣe lélẹ̀, ọwọ́ yẹn ó rí báyìí. Àwọn èèyàn máa ń dára so yóò na, àbí kẹlòmí ò ṣe báyìí, kẹlòmí ò ṣe báyìí, èyí tí ẹ̀ wọ́pọ̀. So ọwọ́ yẹn ó fèsì ara báyìí, no, báyìí ni bọ́wọ́ yẹn sì gbọ́dọ̀, ó gbọ́dọ̀ dojú kọ kíbla. Èyàn ò sì ní ìyá gàtàgàtà bẹ́ẹ̀, èyàn ó pàdé. Làfáà fi sọ fún wa wípé dọ́mán àsọ́bí àyàdé yìí wàyàkúnù àlà àdọ́ èyí àsàbà, pé ká lọ jó dá wa lójú, àwọn oríkèé ara méje lèyàn máa ń fi ń kanlẹ̀ nígbà tí èyàn bá forí kanlẹ̀. Oríkèé ara méje ló gbúdọ̀ kanlẹ̀, tí ò bá kanlẹ̀ ìforíkanlẹ̀ yẹn ò tí pé. Alijabha, wájú orí ń bì, ó gbúdọ̀ kanlẹ̀, kìí ṣe bí iná ń sọ. Tẹ́lẹ̀ ń bá fẹ́ forí kanlẹ̀, ibi ni ó fi kanlẹ̀. Jábúhà nìyí, ibi ẹlòmí bá fẹ́ forí kanlẹ̀, Allahu akbar. So báyìí yóò forí dólẹ̀ báyìí, ibi wájú orí ń bì, ó ní wọ́n ní kí alákọ̀ọ́kọ́ nìyẹn ó gbúdọ̀ kanlẹ̀. Ma'al anfi, òun àti mú ni o, imú gbúdọ̀ kanlẹ̀. Ẹlòmíì kò sí bó ti forí kanlẹ̀, imú rẹ̀ ò ní kanlẹ̀, ibi nìkan ni ó fi kanlẹ̀. Ìforíkanlẹ̀ wa ò tí ì pé, wájú bí àti mú ó gbúdọ̀ kanlẹ̀. Bákan náà wàlìyàdéèn, ọwọ́ méjèèjì yìí gbúdọ̀ kanlẹ̀, kìí ṣe báyìí, yọ kanlẹ̀ méjèèjì yìí. Bákan náà wọ̀rùkùbàtẹ́yìn, ojúgun méjèèjì yóò kanlẹ̀. Wàbùtún àsọ́bí ìrìjìlẹ́yìn, inú ọmọ níka ẹsẹ̀, kìí ṣe góńgó báyìí, yóò àwọn ọmọ níka yẹn ó wà báyìí, yóò wà dó báyìí, kìí ṣe báyìí ni yóò ṣe ṣe. Àwọn ọmọ níka yẹn, inú ọmọ níka yẹn náà ó kanlẹ̀ tí ó dojúkọ kíbla. Téèyàn bá wà ní forí kalẹ̀, wa yaqul subhana rabbiya al-a'la, ní téèyàn ó sọ nìyẹn. Wa yukarriru dhalika thalathan aw akthar, wọ́n lè yàn ó sọ eléyìí lẹ́ẹ̀mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ. Wa yustahabbu an yaqula ma'a dhalik, wọ́n fẹ́ bẹ́ẹ̀ tígbà láàyè bá ń bẹ kéèyàn tún wí àwọn àdúrà wọ̀nyí: subhanaka allahumma rabbana wa bihamdik allahumma gfirli, pé mímọ́ ni fún rẹ̀ Ọlọ́run ọba ọba wa, ọpẹ́ ni tiẹ̀ ṣe, Ọlọ́run foríjì mi o. Kódà tíyàn bá wà ní foríkanlẹ̀, wa yukthiru mina du'a, kéèyàn ó ṣe àdúà púpọ̀, kéèyàn ó dádúà èèyàn ó pọ̀ ní foríkanlẹ̀. Li qawli nabi sallallahu alaihi wasallam, nítorí pé ànábì tí káàtì gọlọ́n bá ń bẹ fún sọ wípé fa'amar rùkú, tẹ́ ẹ bá wà ní rùkú, fa'azzimu fi rabba, ẹgbẹ́ Ọlọ́run tóbi ní rùkú. Subhana rabbiyal azim, subhana rabbiyal, ẹgbẹ́ Ọlọ́run tóbi púpọ̀ ní rùkú. Wa ama sujud, ṣùgbọ́n ní ti sujúdù o, tẹ́ bá wà ní forí kanlẹ̀, fajtahidu fi du'a, ẹ jẹ́ ká dùn àyín ó pọ̀, ẹ gbìyànjú. Nígbà tẹ́ bá wà ní forí kanlẹ̀, ẹ bẹ Ọlọ́run púpọ̀, torí pé faqamanun, òjíṣẹ́ Ọlọ́run ọba ayé faqamanun pé a ó rọrùn pọ̀, àmìdájú ń bẹ an yustajaba lakum, kán gbàdúrà yín, àdúrà tẹ́ bá ṣe ní foríkalẹ̀. Ẹ lo àǹfààní ìgbà tẹ́ bá ti wà ní foríkalẹ̀, ẹ bẹ Ọlọ́run, ẹ ṣàdúrà. Wa qawluhu sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ fún anú àwọn ọ̀rọ̀ rẹ̀ bákan náà wípé aqrabu ma yakunu al-abdu min rabbihi wa huwa sajid. Ìgbà tí ẹrú súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ jùlọ, òun náà nígbà tó wà ní foríkalẹ̀. Fa akthiru àdúà, òjíṣẹ́ Ọlọ́run ní ẹ jẹ́ kádùá yín ó pọ̀ tẹ́ bá wà ní foríkalẹ̀. Inú Ọlọ́run máa dùn sí wa nígbà tá bá wà ní foríkalẹ̀. Inú èṣù máa ń bàjẹ́ tó bá rí wa pa wà ní foríkalẹ̀, torí pé yóò rí pé ntọ́lọ̀ ní kóun ó ṣe tóun ó ṣe tó fi bínú sóun, òun làwa ń ṣe. So ìyẹn túmọ̀ sí wípé rawahu ma Muslim fi sahih. Téèyàn bá wà ní foríkalẹ̀, ó dáa kéèyàn ó bẹ lọ́hùn. Wa yas'alu rabbahu lahu wa li ghayrihi minal muslimin, kéèyàn ó tọrọ oore fún rẹ̀, kó sì tún tọrọ oore fáwọn èèyàn míì náà nínú ọmọlẹ́yìn nínú mùsùlùmí, min khayrayi dunya wal akhirah, kó tọrọ oore ayé àti talqiyama. Sawa'an kanati salatu fardan aw naflan. Eléyìí yálà ìrun yẹn jẹ́rùn ọ̀ranyàn, èèyàn lè tọrọ àdúrà ńbẹ̀, ìforíkanlẹ̀ bẹ̀, àbírùn náfìlà náà èèyàn lè tọrọ àdúrà ńbẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó láwọn àlàyé, ó sì láwọn àkíyèsí. Àkọ́kọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí máa ń sọnù mọ́ wa lọ́wọ́ nípa àwọn ẹ̀kọ́ tí ò yẹ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn níbi ìrun kíkí, òun náà ni pé tá a bá ti sálámà tán, in tó wọ́pọ̀ jù tá a sábà máa ń rí òun náà ni pé tọ̀ wọ́n bá sálámà, àwọn bàbá wa ìmáàmù wọn ní ká sọ fún láàmú káfí ọkàn láàrẹ̀, àìláìláìláì káfí ọkàn láàrẹ̀, ká ṣe Àjámù Rasulullah láyàtà sáású méje méje, àásùbìlá ìkíní kan káàkiri ìkíní kan, ọkọ̀ mọ̀ ní gbogbo mọ́sálásí ilẹ̀ Yorùbá. Tó bá parí èèyàn tó Ọlọ́run ọba bá ẹlòmíì tí a kìíní orí débi pé kìíní kan àwọn ìyá wa kìíní kan wọ́n mú wá Ọlọ́run kìíní kan mọ́jọ́ dàrú gbọ́ ọmọ wọn tí ń bẹ lẹ́yìn òdi Ọlọ́run àwọn ìyá wa kìíní kan lọ́wọ́ fáàtì wọ́n wá lè ṣèyún fún odi 30 minutes, bíi 30 minutes ní ó fi ṣe gbò yẹn. Àwọn bàbá wa náà kìíní kan kìíní kan ọlọ́mọdé wọ́n jábọ́ lórí ọ̀pẹ kìíní kan ọlọ́mọdé kìíní kan kìíní kan gbogbo eyín ó wá eyín lẹ́wàá ṣe títí títí ẹlòmíì ọ̀mọ̀dájọ́ ìran pé ẹ dákun kí lọ́bàrún jẹ́ kọ̀mọ́, ó sì ti ń kírun, Ọlọ́run lọ́mọ ẹ̀yà ọdún títí ń kírun. Tẹ́ẹ̀fì lè mọ̀ wípé in tá a bá kọ́ àwọn èèyàn náà ni wọ́n máa ń mọ̀. Ẹ jẹ́ kí bàbá ìmáàmù mọ̀ sí léńjọ́ kan, bàbá ẹ ṣàdúrà fún wa, àwọn àbá ẹ ṣàdúrà fún wa, Ọlọ́run fọlákó ṣe Ọlọ́run yóò tó gbogbo ẹ̀, yóò kàdélẹ̀, because in ti ń gbọ́ náà nìyẹn lójoojúmọ́. Tó bá yẹ pé ẹ̀kọ́ ẹ̀sìn náà ni ní ń gbọ́ lójoojúmọ́, bí ó ṣe mọ̀ náà. Tẹ́ bá wà mọ́sálásí kan, salamu alaikum alaikum salam, tó sálámà tán, àbẹ́ ìsàdúrà kò sí nínú súnà kọjẹ́ pé tàbátà ti kírun tán agbúdọ̀ máa ṣàdúrà. Ẹ̀túndé o, ṣé ẹ fẹ́ pé táwọn bàbá wa ń ṣe kódà ibi tí wọ́n ti ní ká ṣàdúrà wà àìlò ni tàbá wà ní foríkalẹ̀. Ìgbà tí wọ́n sọ pé Ọlọ́run fọlágbọ̀n ìyá ọ̀yá kíní kan, ìyá tó bá mú wà nìkan náà ṣàdúrà fún. Ìwọ tó wà ní mọ́sálásí àdúrà lè má dọ́dọ̀ tiẹ̀ torí pé òfin fowó lẹ̀. Àga àwọn ìyá wa alátàbọ́n sí máa ṣe ń gbogbo ìgbànú Ọlọ́run kíní kan Ọlọ́run jọ bàjẹ́. Àfà ẹ̀rántí àwa náà nú àdúrà àti ìrọ̀wọ́ yín, Ọlọ́run bá kó ṣàánú wa. Ṣùgbọ́n níforí kanlẹ̀ oníkàlùkù ni ó ṣe tiẹ̀.
Oníkálukú ní ó ṣe tiẹ̀. So ló fi jẹ́ pé àìmọ́ gbàgbọ́ yé súnà, ìyà ni, ìdààmú sí ni. Tẹ́ ẹ bá wà ní forí kanlẹ̀, ló fi jẹ́ pé kí màámù ó dákun kó farabalẹ̀ fáwọn èèyàn nígbà tó bá forí kanlẹ̀, káwọn èèyàn ó tiẹ̀ lè ṣàdúà lẹ́yìn ìgbà tán bá ṣe subhana rabbiya al-a'la, kan lè ṣàdúà. Àdúà wá nìyí, àfáà ní khairai dúnìyà wal akhirah, ó tọrọ orí ayé, ó tọrọ alkiyama. Ẹ̀rí lórí ìrun yìí tó ń tọrọ kọ́lọ̀ ń sùn lólówó kọ́lọ̀, ah, èwo ló dé? Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ẹnìkan tawaf, ìwọ́n ń sọ àdúrà ń jáde bí ní tàbí Ọlọ́run àrísìkí tó bù háyà, Ọlọ́run dákun mọ́ sí òun lólòsì, owó tó pọ̀ tó. Ẹnìkan fọwọ́ tọ́ ẹ̀rí nǹkan kéèyàn wà níbi kọ́ mọ́ tọrọ àrísìkí. Mo ní kí ló dé tó fi ní kọ́ mọ́ tọrọ nínú kẹjá bára wa sòtọ́. Mo ní rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana. Mo ní tó wá ní tọrọ sọ́lọ́run tí ń pè Ọlọ́run ní fún. Ó ní tó jẹ́ mo ní mo ní sọ ọ̀rẹ́ mi náà, mo tààfù mẹ́ta àkọ́kọ́ tí mo ṣe àrísìkí mo fi tọrọ ẹ́ à èyàn ò gbúdọ̀ wà ń bẹ̀rún, ọ tọrọ ayé, ó sì tọrọ alkiyama. Tọ́lọ̀ ń bá ṣàánú ẹrú rẹ̀ tán, tọ́lọ̀ ń fẹ́ ṣàánú èèyàn, yóò pa méjèèjì papọ̀ fún yàn. Ma aksana dina, ma aksana duniya, ma aksana dina wa duniya idha ijtama'a. Kò sí tó dá tọ́lọ̀ ń bá pa orí dáadáa méjì tó pa fún yàn. Ó pa orí ilé ayé ó ṣe fún ọ, ó wá fi orí ẹ̀sìn ó fi kún fún ọ. Ọmọ ìdí yẹn tí máa fi dùn yàn pọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa, àìlẹ́sìn kò jẹ́ wọ́n gbádùn ayé wọn. Tán bá lẹ́sìn ni, ẹ̀sìn kọ́ọ̀yàn bí èèyàn ṣe ná owó, ọkàn rẹ̀ gan balẹ̀, ibùn kò sígbà tó lè jáde, torí pé kò sẹ́nìkan tí ó sàbúrú pẹ̀lú ẹ̀, torí pé gbogbo wọn jẹ nínú nǹkan tó ní, ìwọ náà sì ó tẹ́ra rẹ lọ́rùn nínú tó ní. So àwọn olówó tẹ̀sìn bá yí dáadáa, wọ́n mọ bá ṣe máa ń náwó wọn, wọ́n sì mọ bí wọ́n ṣe máa ń rí fọkànbalẹ̀ nínú tọ́lọ́wọ́n bá ṣe fún wọn látara àgbọ́yé ẹ̀sìn. So máa ń sọ fẹ́ ni ẹ̀ńjọ́ yẹn pé kò sí nǹkan tó burú bó ṣe tọrọ. Wọn ní kódà nínú súnà Ànábì sallallahu alaihi wasallam, tí a bá ti wà ní ruknul yamani sí Hajarul Aswad, àdúrà tán kẹ́yìn ó ṣe ní rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Kò sí tó bá fẹ́ tọrọ, máa tọrọ lórí táyé ni o àti lórí talqiyama. So tí a bá ń bẹ ní forí kanlẹ̀, orí ayé ń tọrọ, ọmọ lọ ń wá tọrọ, àrísìkí lọ ń wá, dedicate odidi ìrun 3 months bá ti wá, Ọlọ́run fún mi ní àrísìkí, súnmọ́ ẹlẹ́mẹ̀kọ́, Ọlọ́run dákun kan àrísìkí kan lé mi lọ kíkan bó ege ọlọ́ pé kọ́ bẹ lọ́hun tààrà ìntọ́ ń fẹ́ lélẹ̀, èwo ló wá sọ̀rọ̀ fún tí ò lè ṣe fún yàn? Ẹnìkan náà oníbẹ̀yàn ti gbúdọ̀ tọrọ mọ́ àfọwọ́ Abdullahi ibn Mubarak rahimahullah, àfà ńlá ni, ó ní àfà Imam Bukhari, kẹ́ẹ̀bà lè mọ ìmọ̀ táwọn yẹn ní ọdọọdún èèyàn 300 ní ọ̀ràn lọ Mákà. Tẹ́ bá sì dé Mákà yóò ní gbogbo tó ń kálukú bá ti fẹ́ rà kàmàrà sóun lọ́rùn èèyàn 300 yẹn. Kò sì ní sọ pé mọ́ mẹ́lẹ̀ yìí o, ẹni tó bá ti ju nǹkan bí kíní kan rẹ̀ àìmọ́ ìmú rẹ̀ nǹkan kí nǹkan tó bá ti wí, gbogbo 300 yẹn yóò san owó wẹ̀, yóò sì ní ká padà dé. Àáfà ńlá sì ni. Lẹ́ni náà tá a bá ń ta àwọn àáfà yìí jìnnà, àwọn àáfà mi ń bẹ lórílẹ̀‐èdè Saudi Arabia lẹ́ni tó ṣe wípé Ọlọ́run kó ayé, ó kó ẹ̀sìn fún wọn. Tó o bá rí wọn gan, wọ́n mọ̀ pé ẹni Ọlọ́run ni wọ́n. Ní ti àrísìkí, Ọlọ́run tún kó àrísìkí fún wọn. Àfọwọ́ ṣe Ibn Baz tí wọ́n kọ tírà yìí, kọ́lọ́run bá kọ́ bá yọ́nú sí wọn, kọ́ bá kẹ́ wọn. A gbọ́ ọ̀rọ̀ kan wípé ẹnìkan lọ bá wọn, ó lóun ní bùkátà. Lápòjúwe kálẹ̀ èèyàn lóun ní bùkátà sí 10,000 naira. Wọ́n nígbà tó wá dọ́dọ̀ bàbá, bàbá ní pé ah, 10,000 naira nítorí wọn bẹ ṣàjẹun fún ọ ń ṣẹ́ẹ̀kì yìí, lọ fíìlì ẹ̀ fúnra rẹ̀, wọ́n sáyìn rẹ̀, lọ mú lọ báǹkì kọ́ ọkọ̀ 10,000 sí, kọ́ lọ gbà. Ńgbẹ́ ni ẹ wá lọ wá kí n fíìlì ẹ̀, dákúnjẹ́ nǹkan 100, ọba kọ 100 sí. Ńgbẹ́ ni ẹ débẹ̀, Tó fẹ́ gba owó yẹn bank, àwọn tán wà ń bẹ̀ wọ́n àgbà 100, wọ́n ó tẹ̀ ṣúọ̀ pé ẹni wọ́n wá kọlù Sheikh Bin Baz gbà nǹkan tẹ́ni mú wá nìyí o. Wọ́n bàbá wa ní pé 10 ni ó sọ. Nítorí àwọn ẹgbẹ́ bí a 10 yìí ò lè bí abùkátà rẹ̀ ni, bí 100 yẹn ló lè bí ojú ń tì ẹfún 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 ọmọ lọ. So wàá kàdà. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà tí wọ́n wá lówó tán nínú báwọn, ẹ dákun, ṣé ẹnìkan ó ṣépè fún wọn? Kọ́dà tẹ́nìkan bá sọ̀rọ̀ wọn láì dáa, ẹlòmíì lè gbẹ etí ẹ̀ pé àkí ló ń sọ yìí? So ìdí nìyí tó fi jẹ́ wípé ẹni tọ́lọ́run bá fún lágbòóyé ẹ̀sìn, tọ́lọ́run bá fún ní àrísìkí, ó mọ bí ó ṣe náà tí ó fi wúlò fún gbogbo ayé. Tó látara àdílé kò sí nínú nǹkan tó jẹ́ èèwọ̀. Kọ́dà yìí máa ń ṣèmí lè mọ̀ ń gbà mí pé Ọlọ́run kó wọlá àti tóbi rẹ̀, orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run kó bá wa tún ṣe, Ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀, ìjẹ́ ẹ̀mú iná ló wa, Ọlọ́run kó sọ ọ́ dìrọ̀rùn fún wa, ọlá àti tóbi Ọlọ́run. Èyàn ó dé ìlú míì, èyàn wà máa ṣe mọ̀kẹ́ Ọlọ́run ṣàánú èèyàn. Àwọn èyí wọ́n tún láyé, wọ́n tún ní ẹ̀sìn. Wá ní àwọn ń bá kiri báyìí kọ́ lọ́wọ́ ṣàánú ayé òun gan kọ̀jáyé. Èyí ẹ̀sìn náà àjẹ́ àmú òjẹ́ lómi ò tún rojú mu kọ́ máa di pé ìyà ayé àti ìyà ọ̀run Ọlọ́run sọ àmẹ́ ẹ̀sìn láwọn míì ayé òun Ọlọ́run kò tí wọn, ẹ̀sìn náà ó tún rọrùn, wọ́n tún rẹ̀ sísìn. So kọ́lọ́run wọlá tóbi rẹ̀ kó pa orí ayé àtorí alkiyama kó pa pọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o, kí kan má di kan lọ́wọ́. Wọ́n ní arákùnrin kan láyé Ànábì sallallahu alaihi wasallam, ó sick, àárẹ̀ tó ṣe ó ti wá fẹ́ yọ́ lórí bẹ́ẹ̀dì níbi táàrẹ̀ ń lágbára dé. Wọ́n wá nàbí Ànábì wa lọ kí pé kí ló ṣe tó tó báyìí? Wọ́n ní ìyàwó rẹ̀ ní pé ẹ báyìí là ń bí ní àdúrà kan táwọn sáàrí tí máa ń rán mọ́nu ni pé Ọlọ́run gbogbo ìyàtọ̀ bá fi jẹun lọ́run sá fi jẹun láyé o, kó tó di pé wọ́n pàdé rẹ̀ o. Ànábì láyé sọ báwọn. Ànábì ní afala yaqulu rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Sọlọ́n lóhun ò lè foríjì ọ̀tọ́rọ̀ àforíjì, ó sì jẹ́ pé kó fi yà jẹ́ ọ́. So látara àdí eléyìí ẹ jẹ́ ká sọ́ra, má fojú rí náà àdúrà kankan. Ẹ kìnnìkan bí ẹ bá ṣe bí kìnnìkan òun lè lọ́kọ́ lọ́hun ó jẹun níyà. Ah, má lọ́kọ́ lọ́hun ó jẹun níyà, má sọ pé kọ́lọ́hun ó jẹun níyà o, torí tọ́lọ́hun bá jẹun níyà, ìwọ náà ó mọ nǹkan tí wọ́n ń pè níyà, Ọlọ́run má jẹ wá ń yà. So ká tọrọ orí ayé àìtàlkìyàmà. So béèyàn bá wà ní ìforíkanlẹ̀ ẹ̀rùn náà, kò sí ní tó ní ọmọ tọrọ tayé náà àìtàlkìyàmà. Ìyẹn wà níbàámu súnà, torí pé Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Bákan náà ní àyè tá a tún ti máa ń tọrọ àdúrà téèyàn bá ń sàtáyà, tó bá ti parí àtáyà rẹ̀ tán, èyí tó kù kí mọ̀mù tó sálámà máa fàdúrà sí. Lẹ́ẹ̀fì rẹ̀ lómi tó bá ti kàyí tí ń kà àtáyà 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 àtáyà, tó bá ti ṣe wà wọ́n yọba dúró yọmọ wù yẹn pé àwọn èèyàn ti parí tí wọ́n ta má dàdúró tún máa tọrọ àdúrà títí tí màmú fi sálámà. Sọ àwọn nǹkan wọ̀nyí nínú àwọn ìwọ gbìyànjú ẹ̀ wò kó o kí wákàtí márùn rẹ̀ lásìkò lọ́kùnrin, kó o kí ní jàmá, kó wá gbìyànjú ẹ̀ láàrin bí oṣù kan, kó má mísì àwọn àyẹ̀yẹ láti fi ṣàdúrà. So gbogbo àwọn nǹkan báyìí Ọlọ́run ọba fún wa l'opportunity yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa èlò. Ṣùgbọ́n ẹni tí ó bá dánu pé ah kí ló lọ ìṣòro wo ló ní sọ̀rọ̀ àwọn àtẹ̀wò ní èsìn, ẹnìkan wá bá wa, ó lóun ní kinní kan tí mo kọ́kọ́ lànà báyìí họ́ odidi màálù lọ jáde lọ jáde, ah ẹni alágbára yín, ah tó ń tó fọwọ́ lulẹ̀ báyìí, ejò ọ̀ká ó ti jáde. Àwọn àfáà kan sì máa ń ní sàrójí lọ́wọ́, gbogbo èyí náà apèrò wá ni. Tó bá tó kọ́ wọnú ilé rẹ̀ báyìí, o lè kọ́kọ́ rí bí odidi bí ẹyin adìẹ ó rí nínú ògùn 7 up. Ah, wọ́n wà máa eyín lọ́mọ yóò ti máa wọ̀ eyín lọ́, àfáà yìí máa gbóná o, tẹ̀yìn adìẹ. Ọ wà ó pé bóò ni ẹyin adìẹ ṣe wọnú, àbí oníṣẹ́yìn lè mọ̀ ah ẹyin adìẹ rè kékeré lẹ tún rí yẹn o. Eyín lọ́wọ́ kọ̀kọ́ wa máa wò lóòbí sọ pé ah àdó èèyàn ti gbà bí téèyàn dé yìí o, tí wọ́n fi gbé ẹyin adìyẹ wọnú. Ó sì ti ní ó ti ní bí wọ́n ṣe ṣe ìyẹn ò kò rí ṣiṣẹ́ kankan. Ó ti ní ẹyin adìyẹ yẹn yọ̀ọ̀rọ̀ ni yóò dàbí omi, Tó báyìí ti bọ́nú ẹ̀tàn yóò tó di padà. Ó ti ní wọ́n ti máa ń ṣe tí ò ní wàhálà kankan nínú sàrújì ní sàrújì ní gbogbo èyí, ó ti ní wọ́n ti ṣe yìí tí ò mú wàhálà kankan lọ́wọ́. Dìde mi tó jókòó sí wọn, wọ́n tẹ̀lé ọwá bí ní ẹgbẹ́ bẹ́ẹ̀ wọn bá gbẹ, ó lè jẹ́ pé ju ọ̀ká kan ní orí bẹ́ẹ̀. Ah, wọ́n tún bọ̀ débi. Ẹ dákun, ẹ ṣàánú mi. Àdó àdó ń bò ti débi. Àdó ẹ ti gbà, kò sí kíní kankan. Sọ́ọ̀sà lè náwó. Ah, mọ̀ ná kíní. Kò sáfà kan tó fi lé hàn mí rí. Mo dẹ̀ bá fáàní láyé. Àwọn tó ń tẹ̀lé òun ajura wa lọ. Sórí bí tó tún náà sùn ẹgbẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá tún gbẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ pé bí ẹyẹ ilé kan yóò jáde mẹ́gbẹ̀ẹ́ àbí a tún ní kan tún mú kan wá nínú gbáyà rẹ kó o tún pa ọ̀pọ̀ lára rẹ. Gbogbo nǹkan sì mú jáde ń pátá sihiru takhyil ní tí ò rí lè so ẹni tí ò bá ti bọ́lọ̀ ń dúró yóò dààmú púpọ̀. Ẹni tí ò bá ti bọ́lọ̀ ń dúró yóò dààmú. Gbogbo àwọn nǹkan yẹn wá nìyí, kò ní ìdíkọ̀ ọjà bí ọba fẹ́ mọ̀ náà, tán bá ti kọ́ onídàn náà, ìwọ náà lè ṣe. Kò sí pé ẹni tí èkírun gan ó lè ṣe, tìbí dán ni, ìṣújú ni. Ìtàn wú jáde ń bẹ̀ yẹn kì í ṣe jò, ọjọ́ ejò lójú ẹni. In tó fi mọ̀, jẹ́ kí n fún alápèjúwe kan. Ó lọ sí zoo níjọ́ kan, ó wá rí ejò, ejò ńlá, ó wá kúrò ńbẹ̀. Nígbà tó wá délé, ọkàn ń wò ó rí pé àwòrán ejò yẹn wà sínú brain rẹ̀, àfi tó bá tí rí rí. Ṣùgbọ́n bà tó ti rí rí yẹn, brain rẹ̀ ti ya picture kìíní yẹn, ó ti wà ń bẹ̀, ó ti wà nù làákàyè. Níjọ́ tó bá pé ah, bẹ́ẹ̀ náà níjọ́ tá a lọ sí UI, tá a lọ zoo, bó ti sọ pé tá a lọ zoo yẹn, brain rẹ̀ ti gbé àwòrán nǹkan yẹn wá, ó mọ̀ réjò yẹn nínú ọpọlọ rẹ̀. Ṣó ti yé? Lókùrúgbà tó ti rí pẹ́pẹ́yẹ rí, kò sí àwòrán yẹn tó wà nínú brain yẹn yóò transfer rẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wo brain àti bójú bí wọ́n ṣe so mọ́ra wọn, tẹ́ bá wo kíní ọ̀rá, kíní vein ibi ojú, kíní tẹ́rẹ̀ ibi ojú báyìí, ó lọ so mọ́ brain báyìí ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Tó tí brain bá ti yàwòrán yẹn, yóò gbé wá síbi ojú. Tó bá ti lè gbé wá síbi ojú, ojú nǹkan yẹn ló máa rí, kì í ṣe in tó ń wò yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwòrán tí ó ń gbé wá síbi ojú rẹ yẹn ló máa rí. Tó bá fẹ́ mọ̀ pé rọ́ ni, nìkan jẹ́ ọ̀fọwọ́ kan kìíní yẹn. Tó bá fọwọ́ kàn fúlẹ̀fúlẹ̀, kò ní sí nǹkan kan bẹ̀, ò ní rí. Ẹjẹ́ tó bá pèjú ìka tó súnmọ́ wá. Ẹni tó bá gbélé ìjọun, ṣe ọ̀pá àwọn ilé ìjọun kan wà tó jẹ́ pé tí wọ́n èé ṣe sílìn sí báyìí, àwọn páànù wọn ti wá lù lókè, oòrùn ó wá tàn. Tóòrùn bá ti tàn, ẹ máa rí kinní kan bí wúrúwúrú níbi oòrùn. Bá gbélé ìjọun, bá lọ lé ọdún tí gbogbo yẹn lé gbọ́ọ̀rọ̀ tẹ́sùn ẹ̀dẹ̀, tó bá wá wò ó, tó bá fẹ́ mú kinní òun, ó rí pé ọkàn kò ní sí kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń wò lọ́ọ̀kan, òun wò bí ìgbà pé àwọn èéfín kan, àwọn kinní kan, abẹ́ ìsàkéjì. So àbí ká tún wà péjúwe míì, wọ́n gbé kinní kan ní mirage. Ọmọ rò pé omi lọ́wọ́ lọ́ọ̀kan, kò sí tó fi lè rò pé kìí somi, pé omi rè. Nígbà ọba débẹ̀ pé ah no, ó ti sún síwájú. Gbogbo àwọn nǹkan yẹn tó bá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò ná ẹni tó fẹ́ lò ní wàhálà láti lè gbé sójú ẹ̀ náà kó máa rí ní tí èṣe nǹkan yẹn. So ìdí nìyí tó fi jẹ́ wípé Ọlọ́run kí ó wọlá tóbi rẹ̀ kí ó jálè bọ́lọ̀ ń dúró. Ẹni tí ò bá bọ́lọ̀ ń dúró yóò dààmú púpọ̀. So àwọn opportunity lélẹ̀ fún wa tá a bá fẹ́ ṣàdúrà. Ǹjẹ́ a lè ṣàdúrà ń pẹ̀lú àyà Quran? Àwọn àdúrà tó jẹ́ àyà Quran a lè kà á tá a bá wà ní foríkalẹ̀. Irú Rabbana atina fi dunya àyà Quran ni. Ṣùgbọ́n tó bá fẹ́ kà ní foríkalẹ̀, máa fi Allahumma kún. Ó ti kúrò láyà Quran nínú. Allahumma rabbana atina, rabbana hablana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Bó ṣe rí wọn àyà Quran ni. Ṣùgbọ́n tó bá ti fẹ́ sọ ó ní Allahumma rabbana hablana min azwajina. So tó bá ti fi Allahumma kún, rabbi zidni ilma, àyà Quran ni. Ṣùgbọ́n tó bá ti fẹ́ sọ ní forí kanlẹ̀, ó ní Allahumma rabbi zidni ilma. Èyí tó bá jẹ́ àyà Quran tó bá ti fẹ́ kà ní forí kanlẹ̀, wá fi Allahumma sí.
Ṣé èèyàn lè sọ náà ní Yorùbá? Nígbà tí èsì pọ̀ fẹ́ sọ ọ́ ta ṣèbẹ́mi náà ló fi sọ. Ó lè sọ Yorùbá dáadáa. Ẹ̀mí náà ló fi sọ pé alọ́sàánà owó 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 tẹ́kàdúgbò tẹ́lẹ̀mí bá ń ṣàdúrà, ẹ̀fẹ̀ lè kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀fẹ̀ lè kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìṣesí yẹn, ìṣesí àwọn akọrin yóò ní, kìí ṣe àwọn mùsùlùmí. Tí kìí sẹ́yìn mi bá ń ṣàdúrà, ó lè gbá yẹn kúkú. Olúwa, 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 ọ̀yà kó bọ́ọ̀ bá kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó lè sọ yẹn kúkú. Ṣùgbọ́n àwọn dábàá ṣàdúrà kò lè tó gbogbo, kò lè tó báyẹn, kéèyàn farabalẹ̀. Kò ní ìdí ọ̀dára ẹ̀, Ọlọ́run ti gbọ́ nǹkan tó ń sọ yẹn. So tó bá wà ní foríkalẹ̀ náà, ó lè ṣe ní Yorùbá lókùrúgbà tí èsì pọ̀ ń sọ ọ̀rọ̀ yẹn jáde ní Yorùbá, kó má bàa kó sábẹ́ pé o tún ń sọ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀. Eléyìí nínú àwọn àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn kíyèsí nìyẹn. Ìyẹn làwọn oúnjẹ máa ń ṣe pé wọn akírun táwọn èsì àdúrà tá lọ́sọ fún ọ bẹ́ẹ̀ pé wọ́n èsì àdúrà? Ó sọ ọ̀sàdúrà tó wọn. Ẹni tí ó ṣàdúrà tó ń súnà yóò múra. Tí ó ṣe àdúrà tó ń súnà yóò múra. Bó ń súnà fẹ́ sùn, ó ládùúrà tí ó ṣe. Bó fẹ́ wọṣọ, ó ládùúrà tí ó ṣe. Bó fẹ́ wọ tọ́ílẹ̀tì, ó ládùúrà tí ó ṣe. Tó bá jáde nínú tọ́ílẹ̀tì, ó ládùúrà tí ó ṣe. Tó bá fẹ́ jẹun, ó ní tí ó wí. Tó bá jẹun tán, ó ní nǹkan tí ó wí. Bó ń lọ bí iṣẹ́, ó ní tí ó wí. Bó fẹ́ wọ ọjà, ó ní tí ó wí. Tó fẹ́ sọ̀rọ̀, ó ní tí ó wí. Bó bá sọ̀rọ̀ tán, ó ní tí ó wí. So àwọn nǹkan yẹn tó bá jọ ń súnà, kí nìyẹn ti di automatic lára ẹ̀, kì í ṣe pé ọ̀sẹ̀ máa ronú sí. Tó bá ti fẹ́ ṣe nǹkan, ẹnìkan bèèrè lọ́wọ́ pẹ̀jọ àdúrà tá a bá fẹ́ wọ toilet kí n sọ fún un, mo ní mi ìrántí. Ẹ̀dẹ̀ sọ pé ìmọ̀ ń sọ, mo ní automatic ni. Tó bá ti gbẹ́sẹ̀ ń yọ wà bẹ́ẹ̀, ó ti wà lára bẹ́ẹ̀. Èyí bá ti fẹ́ ṣe àdúrà wọn ó wà. Tó bá lọ fẹ́ sọ gan, o lè má rántí, ṣùgbọ́n ó ti wà ní èèyàn ti lázàmọ̀ nǹkan yẹn, ó ti wà nínú àdámẹ́ èèyàn. So àwọn àsìkò tí ó ń súnà fi máa ń ṣàdúà ó pọ̀. Nínú ẹ̀ ní àǹfààní tí a bá wà ní kíni o, tí a bá wà ní ìforíkanlẹ̀, gẹ́gẹ́ bí àfọ́ àwọn Sheikh Bin Baz rahimahullah gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé fún wa. Wọ́n ní wàyùjá fi àdùdẹ́yìí àǹjàmbẹ́yìí. Tí a bá wà ní foríkalẹ̀, èèyàn ò ní jẹ́ kí ọwọ́ papọ̀, èèyàn ò ní lẹ ọwọ́ mọ́ra pẹ́típẹ́tí báyìí. Èèyàn ó ṣe ìgbàláàyè fún ọwọ́ èèyàn báyìí, ágbọ́dù lélẹ̀, èèyàn ò ní fún mọ́ra, èèyàn ó jẹ́ kó fẹ̀ débi pé bí ọmọ ẹran kan lè kọjá ń bẹ̀, èèyàn ó jẹ́ kí kó fẹ̀. Bákan náà wà batnihi and fakhidayhi. Bákan náà èèyàn ò ní jẹ́ kí ikùn èèyàn àti itan èèyàn kó papọ̀, èèyàn ó la tan, èèyàn ò ní patan pọ̀ báyìí, èèyàn ó la itan yẹn. Bákan náà wà fakhidayhi and saqayhi. Bákan náà èèyàn ó sì jẹ́ kí orúnkún èèyàn, sáàkó èèyàn, òun náà ní orúnkún èèyàn, èèyàn ò ní jẹ́ kí gbogbo ẹ̀ kó papọ̀, kéèyàn lé orúnkún papọ̀, èèyàn ò ní jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀. Bákan náà wa yarfa'u dhira'ayhi anil ardi, èèyàn ò ní jẹ́ kí àwọn ọwọ́ yìí, ẹlòmíì bá forí kalẹ̀ bí ó ṣe ṣe lélẹ̀, Allahu akbar, yóò gbé ọwọ́ ìlérí ilẹ̀, èèyàn ó sì òkè, èèyàn gbé e lẹ̀ báyìí kí bí yìí kó wá wà ńlẹ̀ lẹ̀ rárá o. Gbogbo àwọn nǹkan tí a ń ṣàlàyé yìí nínú àwọn ẹ̀kọ́ tánàbí kọ́ wa ní lè qawli nàbí sallallahu alaihi wasallam, nítorí ọ̀rọ̀ tánàbí sọ wípé i'tadilu fi sujud, ànábì ní ẹ jẹ́ kí sùjúdù ìforíkanlẹ̀ yín kó ṣe dọ́gbandọ́gba, wala yabsutu ahadukum dira'ayhi inbisatal kalb, muttafaqun alayhi. Ẹ má lọ jẹ́ kí ìforíkanlẹ̀ yín kẹ́ wá tẹ́ ọwọ́ yín kalẹ̀ bí ìgbà tájá bá jókòó, ṣe ìpájá ní máa ń ṣe báyìí. Ànábì ní ìṣesí ajá ni, ẹ káwọ́ ìsókè tẹ́ bá foríkanlẹ̀, ẹ ṣe báyìí ni, ẹ má gbé sí ilẹ̀ ẹlẹ̀. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí jàmá, ẹ rí pọ́gọ́ ọ̀rọ̀ àwọn mọ́sálásí táwọn èèyàn ti ń kírun fáìmọ̀ iye ọdún, wọn ní ṣe àwọn àlàyé yìí fún wọn. Tẹ́ bá lọ mọ́sálásí kẹ́ ẹ tó lè rẹ́ ń tó mọ̀rún kí, yóò wá sọ wọn, kò sì ṣe é sọ sọ́sọ́ pé kọ̀ mọ̀rún kiri, yóò ní bá a ṣe ń kiri tọ́lọ́run sì gbà. Bó ló ṣe mọ̀ pé Ọlọ́run gbà? So látara ìdílé gbogbo àwọn nǹkan báyìí ó yẹ ká mọ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ mọ̀ fún tẹlòmíì, ó sá mọ̀ fúnra rẹ̀ tó fi lè kírun rẹ̀ bí ó ti tó àti bó ṣe yẹ. Inshallah ta'ala, A ó dádúró ń bí abẹ́lọ́wọ̀n ọba Allah subhanahu wa ta'ala, eléyìí tí àwí Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní, àwọn èyí tí a ti ń gbọ́ tẹ́lẹ̀ náà Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahumma amin. A gba ìbéèrè níwọ̀nba díẹ̀. Àwọn àdúà tánàbì ní ká ṣe ń sùjúdù, ó dáa tá a bá lọ mọ àwọn àdúà yìí. Gbogbo ìgbàlà wa máa ń sọ, kò sí bó ṣe fẹ́ máa àdúà ṣe tó láyé, ó lè máa àdúà ṣe tó ànábì sallallahu alaihi wasallam. So ẹni tó bá lè ka nǹkan ní kéwú, ó dáa ká lọ ha àwọn àdúà tánàbì máa ń ṣe. Àdúà kan wà tánàbì máa ń ṣe sallallahu alaihi wasallam. Ànábì ní Allahumma a'tini mina dunya ma taqini bihi fitnataha wa tughnini bihi an ahliha wa yakunu balagan li ila ma huwa khairun minha. Mi ma bí èyàn fẹ́ ṣàdúrà tó lè kún tó bá. Ànábì ó ní nípa ọ̀rọ̀ ayé ni o. Ànábì ó ní Allahumma atini mina dunya. Ànábì ní rẹ̀ Ọlọ́run, láyé tá a wà yìí, àwọn nǹkan téèyàn fi ṣe ayé nínú ọ̀rọ̀ ayé tí ò ní jẹ́ kí n wá máa wojú ẹlòmíì, Ọlọ́run ṣe fún mi. Ẹ wo àdúrà bó ṣe kún. Débi pé tí n bá fẹ́ sọ̀rọ̀, tẹ́nìkan bá ti wà ń jòkó, tẹ́rù ọmọ bà mí àti sọ̀rọ̀, torí pé tí n bá sọ̀rọ̀ iṣẹ́ ọ̀bọ̀. Ànábì Ọlọ́run má sọ̀rọ̀ ńbẹ̀. Rọ̀ mí lọ́rọ̀ látọ̀dọ̀ rẹ, ọ̀rọ̀ èyí tó ṣe wípé yóò tó mi, wàtògìní bí àlíyà, yóò jẹ́ ń rọrọ̀ tayọ ẹnìkan tó bá lóun lé ayé kiri, torí pé kọ́ má jẹ́ pé kí n má ní tí mò ń wá lọ́dọ̀ ẹ̀, pé tí n bá tí rí, rọ̀ mí lọ́rọ̀ débẹ̀, sì rọ̀ mí lọ́rọ̀ níbi gbogbo fìtínà ilé ayé, fún mi lọ́rọ̀ ilé ayé débi wípé àwọn fìtínà kan ń bẹ téèyàn lè kó síbẹ̀ látara pé téèyàn ń fẹ́ tí ò sí lọ́wọ́ èèyàn. Ànábì ó wà ní ìrẹ̀ ọlọ́, àwọn fìtínà kan ń bẹ láyé tó jẹ́ pé àìsí ní máa jẹ́ kéèyàn ó kó sínú fìtínà. Ọlọ́run fún mi jẹ́ n tó tán tayọ n tó lè jẹ́ kí n kó sínú fìtínà yẹn. Ẹlòmíì bẹ iṣẹ́ ló ń wá ló fi di kèfèrí, èmi kò rí tí ó jẹ ni Ọlọ́run ṣe tó wọ́n jẹ tayọ kó wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ pé nígbà tó ń bá tó jáde lójú ọ̀nà ẹ̀sẹ̀ Ọlọ́run. Ànábì máa ń ṣerú àwọn àdúrà bẹ́ẹ̀, so ó dáa púpọ̀ bí èèyàn bá lè kẹ́kọ̀ọ́ nípa àwọn àdúrà tánàbí sallallahu alaihi wasallam máa ṣe, kéèyàn sọ ní sujud. Ṣùgbọ́n nígbà tó bá yẹ pé ẹlòmíì náà kì í gbọ́ alálẹ́ mọ́, ẹlòmíì lè ládùúgbà kan tí ń tọrọ nínú ẹ̀mí, dáfi sọ pé kò sí láì fún bẹ́ẹ̀, ó lè tọrọ ẹ̀ náà, yálà àwọn ọ̀ràn yẹn ni àbí náfìlà. Ṣùgbọ́n èyí tó dáa jù òní kéèyàn mọ ní ti àwọn Lárúbáwá yẹn. Kódà níbi tashawudu náà, àwọn àdúrà tánàbí máa ń ṣe, àdúrà yẹn kọjú tó jẹ́ pé ẹni tó bá jẹ́ àfáà nǹkan kò ní ìdí, àfáà àtọ́jọ́ ń súnà kì í ládùúà tiẹ̀. Àwọn àdúrà ànábì òní sallallahu alaihi wasallam, àwọn àdúrà ànábì òní. Àfáà wa Abdullahi bin Mas'ud, ọ̀kan náà àwọn sàábé ni, tó bá fẹ́ mumi Zemzem, ó máa ń ṣe àdúrà kan. Àdúrà yẹn kún débi pé yóò ní Allahumma inni as'aluka ilman nafi'a, Ọlọ́run ìmọ̀ tó wúlò Ọlọ́run fún mi, wà rizqan wasi'a, arísìkí tó bù àyà tó fẹ̀jú, tí è ṣe wípé ṣe ẹ̀mọ̀kẹ́ lómi ń bẹ ó lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹrù àti náwó máa bà, ẹrù àti náwó ní máa bà pé ah, bàbá ní akọwọ́ bòwé, àwọn èèyàn ń rò pé lówó ni wá ni, a kàn ń dì kiri ni, gbèsè lọ́pọ̀, yóò wà máa ẹ̀rù ó máa bà àti náwó. Ṣùgbọ́n Abdullahi ọmọ Mas'ud tó ní rẹ̀ Ọlọ́run, rizqan wasi'a, arísìkí táà ní máa wojú owó ká tó máa ná tó bù háyà, tọ́lọ̀ báyìí ti ṣe arísìkí dà bẹ́ẹ̀, gbogbo ọ̀nà ibi tẹ́lòmíì yọjú sí tí nǹkan kan Ọ̀yọ́ ń bẹ̀ kí wọ́n má ti débẹ̀ nǹkan Ọ̀yọ́ ń bẹ̀, gbogbo tí wọ́n máa fi lọ ní tó lè sọ́dọ̀ lọ́rọ̀ ló fi máa fi lọ. Kódà kò tí ì ní náwó sí tí nǹkan yóò ti máa fi dọ̀ pé ìwọ náà ni alẹ́tàrí nǹkan báyìí sí. Àdúrà ni wa amalan salihan mutaqabbala, ìrẹ́ Ọlọ́run, àwọn iṣẹ́ tí máa ṣe tí ń fi rí ìyọ́nú rẹ̀, ọkàn máa gáìdì mi tí n bá ti ṣiṣẹ́ kiri báyìí tí ń rí ládá ńlá, jẹ́ kí n máa ṣe. Wa shifaan min kulli daa, gbogbo tí ń jẹ́ àìsàn pátá Èyí tó ní kíọ̀, èyí tí ò ní wòsàn, èyí tó yẹ pé ọlọ́ sọ mi ń bẹ. Ẹlòmíì ń bẹ tó bá lówó, tó bá tó stage kan, àìsàn kọ̀ọ̀kan ṣẹyọ lára, wọ́n lè ní kidney ti ní problem. So ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn olówó mi bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ẹlòmíì ò gbọ́dọ̀ má lọ ìlú èbó every 3 3 months. Ní tí ó sì pa náà. So ẹ wo àdúrà tí Abdullahi bin Mas'ud tọ́tọ̀rọ̀, tó bá ti fẹ́ mu omi Zemzem, àdúrà tí máa ṣe nu yóò wà mu Zemzem. So kí wọ́n ní kémi wá ṣàdúrà, ṣàdúrà mi lè kú tó bá wọn. So ìdí tó fi jẹ́ pé ó dáa ká máa gbọ́lá fún àwọn al-adiyatul ma'thura. So kọ́lọ́wọ́n bá kí ó ṣe ní ọ̀rùn, wallahu a'lam. Naam, number 2.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Kí Ọlọ́run bá wa lékún àlàáfíà yín.
Allahumma amin.
Ìbéèrè mi méjì ni. Ká ní pé èèyàn gbàgbé gbogbo àwọn súrà tí ó wà nínú Al-Qur'an tí èèyàn rántí pé Allahumma Rabbana, kí ni èèwọ̀ ẹ̀ nínú ìrun? Ẹlẹ́ẹ̀kejì ni pé gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé bí Ànábì ní ká ṣe máa kírun, tí sáfù bá tó bá kún dáadáa, kódà gbogbo ipò ló máa.
Tó bá fún ni ó fún mọ́ra. Tó alhamdulillah rabbil alamin. Téèyàn bá fẹ́ ṣàdúrà níforíkanlẹ̀, téèyàn wà mọ̀, téèyàn sáré Rabbana atina, ẹ̀ṣẹ̀ ní kéèyàn ó máa ka àyà Quran níforíkanlẹ̀. Ṣùgbọ́n gbà téèyàn ò bá mọ̀ àbí èèyàn gbàgbé, gbogbo nǹkan téèyàn ò bá ti mọ̀ àbí èèyàn gbàgbé, Ọlọ́run máa forí jiyàn. Nínú àánú Ọlọ́run lórí wa, èèyàn gbàgbé àbí èèyàn ò mọ̀, Ọlọ́run ó forí jiyàn. So tó bá ti dìgbà méjì ti fẹ́ ṣe, kéèyàn ò fi Allahumma kún. Bá a ṣe ní kéèyàn ó forí kanlẹ̀, kéèyàn ó má jẹ́ kára ó fún mọ́ra wọn. Ìgbà míì ń bẹ sáfù wa máa ń fún, tó ìgbé tó bá ní kò sọ ọ́ báyìí gan kò lè rọrùn. So fatakula mastata'tum. So tó bá ní kò ṣe báyìí, ó kó nira bá àwọn èèyàn míì. So máa kí bá náà, Ọlọ́run ó gbà. Ṣùgbọ́n tá a bá fẹ́ tó sáfù normally, ká fààyè lẹ̀ fáwọn èèyàn. Kì í ṣe pé kí space ó pọ̀ náà o, but kí wọ́n ráàyè lè forí kanlẹ̀ tán bá ń tó sáfù. Kì í ṣe pé kí sáfù wá fún débi wípé ẹsẹ̀ ó wà papọ̀ tán. Ká tún tò sí sáfù míì náà. So ti yé, tá bá ti ń tó sáfù, ká consider nǹkan yẹn. Ṣùgbọ́n ìgbà míì máa ń bẹ téèyàn ó bára èèyàn, pàápàá jùlọ àwọn alálàájì ní haram, bóyá ń tàwáfù lọ, wọ́n wá pèrún. Tó tẹ́ bá ń tàwáfù lọ, tán bá ti lè pèrún, ẹ stop tàwáfù. Ibi tẹ́ bá wà náà ló kálukú dùn sí. Tán bá ti pèrún, ibẹ̀ náà lẹ́ti kírun. Sẹ́ẹ̀sì mọ̀ kí bẹ̀rẹ̀ kò sí pé dojúkọ kíbla, kàábà tẹ́ ń dojúkọ ń bì náà, ẹ ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báwọn. Ìwọ ibi akébi lọ wà, ọ dojúkọ ẹ̀ tó wà ń bì náà yóò kò sí pé ẹ dojúkọ direction kan, gbogbo yín dojúkọ kàábà yẹn. Ó wá lè jẹ́ pé ọfẹ́ forí kalẹ̀, ẹ̀yìn obìnrin kan ní ló ń forí lé níbi nǹkan bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ sànù. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé ó ní kíní yóò wọ̀ náà bí ó ṣe sákò ń bí ibi obìnrin yẹn, èèyàn ọ̀sà wọ̀ náà bọ́ sá, Ọlọ́run sọ yàn bẹ́ẹ̀ máa mọ́ forí lẹ́yìn ìyàwó ọ̀lọ́ dọ́gbọ́n bẹ́ẹ̀ tí bẹ̀yẹn láti sọ pé ọ fẹ́ ṣe bá kò sí, kò lè rọrùn bẹ́ẹ̀, kò lè rọrùn bẹ́ẹ̀, nǹkan sọ pọ̀lọpọ̀ pàápàá jùlọ táwọn èèyàn bá pọ̀ tí wọ́n ṣe tàwáfù lọ́wọ́. So fattaqullaha mastata'tum. So Ọlọ́run ti rá nìyàn, so ká sì páyọ̀ Ọlọ́run bọ́lọ́ bí abára wa bá ṣe mọ́ mọ́ wàá lọ lu opportunity un. Àmọ́ ṣàlàyé èèyàn pé gbogbo èèyàn mọ̀ fún mára ní tàwáfù, kó wá jẹ́ pé gbogbo tàwáfù méjèèjì rẹ ẹ̀yin obìnrin ló sáà ń lọ ń dúró sí. Àà ṣé pé nǹkan míì wà ńbẹ̀? So ti yé, mọ́ wàá lọ tún lu opportunity èèyàn kò jẹ́ bọ́ọ̀ bá fẹ́ dúró lẹ́yìn obìnrin, o lè má dúró bẹ́ẹ̀, o lè má dúró bẹ́ẹ̀. Bó ti wá tó náà, o lè ọ̀rọ̀ tún yẹ kúrò bẹ́ẹ̀. Ṣùgbọ́n lómi wọ́n ti ní làlúrí náà ni fọ́ lé obìnrin olóbìnrin lẹ́yìn káàkiri, mọ́jọ́ yọ̀ lẹ́nu. Kámẹ́rà ń gbé gbogbo bẹ́ẹ̀ ṣe ń tàwá fún yẹn. Tí wọ̀nàwọ̀nà rẹ bá pọ̀, ibẹ̀ lọ́lọ́pọ̀ ó ti wá mọ̀ àwọn tí ń sọ látìgbà tó ti bẹ̀rẹ̀ tàwáfù rẹ̀ hùn pé ó ṣe jẹ́ pómi olóbìnrin lọ ń pọ̀n lẹ́yìn ẹ̀ títí títí tó fi parí gbogbo tàwáfù yẹn, pé ó ní pírọ́blẹ̀mù kan bẹ ní lára rẹ̀. Tó wọ́n wà á mú ọ yọ́ yọ̀ lẹ́nu wọ́n ṣe rí ọ, because rúùmù àwọn strong room kan ti wà ń bẹ̀ tẹ́ pé gbogbo tí ń ṣẹlẹ̀ yẹn wọ́n monitor ẹ̀, wọ́n ń wò. So látara àdélé tí àyè bá họ́ káàkì bọ́lọ̀ wọn bá ṣe fún wa nígbà láàyè. Wallahu alam. Number 3.
Assalamu Jazakumullahu khairan. Zadakumullahu ilman.
Aláwọ̀ àwọn àyàkọ̀.
Náà ìbéèrè mi ni pé lórí
Já sí pé àwọn tí wọ́n fẹ́ gbé harami ní ọkùnrin pé wọ́n ní wọ nǹkan kan sí ìsàlẹ̀, tó ṣe pé aṣọ ni wọ́n ró yẹn.
Náà náà
Ṣé bẹ́ẹ̀ lórí fún àwọn obìnrin náà àti pé pàápàá jùlọ ṣé tí wọ́n bá fẹ́ kírun, ṣé ó ń ṣẹ̀tọ́ kán máa bọ́ àwọn nǹkan yẹn náà tó jẹ́ pé ìró àti ẹ̀wù nìkan ni ó kù ní ọrùn wọn tí wọ́n bá fẹ́ àwọn obìnrin?
sọkùnrin. Ok. A ṣàlàyé nípa ẹni tó bá gbé ara mi láwọ̀ ọkùnrin, téèyàn bá ti wẹ̀ ní òwò ọmọlúàbí, èèyàn wà wé, èèyàn ó rò ìrò, èèyàn ó pàkájà, ìtàn pè ní èèyàn wọ aṣọ ìhram nìyẹn. Ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ ṣe Hajj, kò sáàyè pé mo fẹ́ wọ pátá o, ní òhò ọmọlúàbí. Ẹni tó bá fẹ́ gbé ara mi ní òhò ọmọlúàbí, aṣọ ara mi ń bí tó wẹ̀ méjì ń òòrò wọ́n tí ọba tí mọ̀ọ́rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ dàníyàn Hajj, ẹ jẹ́ káwọn obìnrin ọkọ yín, torí pé àwọn obìnrin náà máa rorò. Níbi tẹ́ẹ̀sì ráṣìírí ọkùnrin nígbà fẹ́ rorò tó pàṣẹ pọ̀, ìwọ kọ́ ló rìn. Tó bá ti fẹ́ rorò, ó gbúdọ̀ latan báyìí, so tó rò sórí tó bá ti pàtàn ẹ̀hẹ́n, ó ti fi space, ó ti loose, ó ti lè ọlẹ́kọ̀ọ́ o. Ṣé a máa ń kọ́ lọ́hùn kí so èèyàn sì lè ní káwọn ọmọ ọkọ yàn dáadáa bí kan pé èèyàn kọ́ fi àwọn ìrònú ilé kéèyàn ó fi practice ẹ̀. So tẹ́kùnrin bá ti ró báwọn, ó sì tún pàkájà, ó aṣọ tòkehun, èèyàn ó dà sọ́rùn báyìí, ó parí. Ní téèyàn ó lò téèyàn ó fi parí umra ni àbí Hajj, téèyàn ó fi parí ẹ̀ nìyẹn nínú àwọn ẹ̀kọ́ ṣe Hajj. Àbá wa ń béèrè pé ṣé báwọn obìnrin náà ó ṣe ṣe tiwọn náà nu? Rárá o, obìnrin ó wọṣọ nọ́mà aṣọ tiwọn tí wọ́n máa ń wọ̀ tiwọn. Orí ọkùnrin nìkan ni èèyàn wà. Obìnrin ó wọ aṣọ tiwọn bọ́n ṣe ń wọ̀, nọ́mà bọ́n ṣe ń wọṣọ wọn náà ni wọ́n wọ̀. Àwọn kan dàníyàn, tán bá wẹ̀ tán wọ́n wọṣọ wọn padà, wọ́n sì dàníyàn. Ṣùgbọ́n ọkùnrin nìkan ni ìyẹn wà fún. Akànjẹ́ kó yé wa wípé àwọn ẹ̀kọ́ tó wà ń bẹ̀ a tún fẹ́ tún sọ, yóò lè jẹ́ kí bẹ̀rù Ọlọ́run wà lẹ́mìíyàn pé tọ́ ǹjọ́ mo bá kú náà báyìí, ó parí. Ibi tí ó ti mọ̀ pọ̀ yẹpẹrẹ, aṣọ tó wọ̀ dé ibẹ̀ yẹn tó ti fẹ́ gbé ara mi, ọ wà á di aṣọ rẹ nu lẹ́lọ́bàgì, ọ wà máa wo pé sásọ tó wọ̀ débì ni, ọ wà rántí pé níjọ́ tó bá tán náà bí wọ́n sì já sọ kó lára rẹ nù tó kò ní lẹ́lọ́bàgì tó wà wò. Ẹlòmíín sì ń bẹ, aṣọ tí ń bẹ lára rẹ náà bí wọ́n ó ṣe fi sín náà nù, tọ́lọ́run bá ní kó tán kí tẹ́ ó dé bá lásìkò tí ń ṣe iṣẹ́ yẹn lọ́wọ́. So torí pé tó bá ti tán nígbà tán ń ṣiṣẹ́ yẹn, aṣọ náà ni aṣọ tó wọ́n fi sín, wọn ò ní faṣọ míì sílá. Tó látara àdé eléyìí, obìnrin ń tiẹ̀ àwọn wọṣọ, ṣùgbọ́kùnrin bó ṣe lò ní ẹlòmíràn pé ah, ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe léyìn ó múra náà àtúndà pẹ̀lú obìnrin kankan, subhan wallahi ò ní rántí kankan. Àfi ẹni tó bá yẹ pé èṣù wọn àti èṣù jọ ń jẹun. Ṣùgbọ́n ìwọ náà ó kọ́kọ́ fi bẹ̀, kódà nígbà tó bá wà nílé kọ́ kàn róbìnrin lásán, ó rí pé gẹ́gẹ́ bí ọkùnrin ó lè fíìl bákan, ṣùgbọ́n bẹ́ẹ̀ despite bó ṣe múra yẹn, kódà ò ní rántí gbogbo tó yọ bẹ́ẹ̀. Lè yóò fi rántí jọ́ gbé alkiyama pé tánàbì ní àtọkùnrin àtobìnrin òwò báyìí lọ́wọ́ gbé àdìde. Ìyàwó Aisha wáyé ni ah, sọkùnrin ò ní wá máa wo obìnrin, ah, ànábì ní tó ṣẹlẹ̀ ń jọ́nà kọjá pẹ́nìkan orí náà rẹ̀ nìkan. So bọ́rọ̀ ṣe Hajj ṣe rí nìyẹn, bọ́rọ̀ ṣe Hajj bó ṣe rí nìyẹn. So ọkùnrin nìkan ní ó ṣe àwọn nǹkan yẹn, kọ́lọ̀ nǹkan sọ àmì.
But àwọn obìnrin kan bẹ tó ṣe pé wọ́n ń wọ aṣọ sísàlẹ̀, wọ́n máa ń bọ́ aṣọ tó wà nísàlẹ̀ tí wọ́n bá fẹ́ kírun.
Tí wọ́n bá fẹ́ kírun, abáṣe sí yẹn lọ́dọ̀ àwọn ìyá wa, ẹ ra àwọn obìnrin láyé ìjọun, Ọlọ́run ti ní kẹ́sìn òye, tí wọ́n bá fẹ́ kírun wọ́n kọ̀ lọ bọ́ pátá ná. Àbẹ́ ti gbọ́ rí? Ẹjọ́ ilé àlùwàlá ńkọ́ àbí ilé tọ̀, yóò kọ́ lọ bọ́ pàǹtì ẹ̀. Ńgbà bá pàǹtì ẹ̀ tán, tó bá sáwàlá yóò kírun, tó bá kírun tó bá tọ̀ wọ́n pàǹtì ẹ̀. Àmọ́ àfáà tó fún wọn ní fatiwa èèyàn wọn nítorí pé obìnrin bọ́lọ̀ ń ṣe dá ìtọ̀ ò lè mọ̀mọ́ kán, pé so ìdí yẹn tó jẹ́ pé kọ́mọ́ ní pé ẹ̀pa àtọ̀ sì tó ń bẹ ní Ọlọ́run ò lè tó báyìí. So tí ọ̀rọ̀ Ọlọ́run ò rí báyìí. Nígbà tí èsì pé ọmọ àmọ̀dájú pé ọ̀tọ̀ tí ò bá ti ṣe yìí, nígbà tí èsì pé àìsàn ń ṣe ọ́ títọ̀ ń jáde ní gbogbo ìgbà, ló fi jẹ́ pé nínú ọ̀nà tẹ́sù fi máa ń ba nǹkan jẹ́ mọ́yàn lọ, ẹlòmíì ọkùnrin lòun náà kò bá jẹ̀ mọ́ rí láyé, tó bá ti wà mọ́tọ́lásí Allahu Akbar, Wọ́n dàbẹ̀ ń pé só fẹ́ wá. Yóò tún jáde. Yóò tún lọ tálọ̀ wà láṣẹ. Tó bá tún wọ mọ́sálásí gàlá ìṣó ìtún ìṣó kankan wá ó yóò sábà fíìlì ẹ̀ nínú ẹ̀mí. Kò ní bájẹ̀mọ́ rí láyé. Yóò wà dúró. Kó bá ti kù díẹ̀ kan parí òun yóò sáré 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 wọ́n láyé fúrúrúrú, yóò tún sáré wọnú lé káwá tó sálámà báyìí, yóò tún ní ìṣó ìtún fẹ́ yóò tún jáde. Nínú àwọn wáṣíwáṣí ṣẹ̀tọ́n ni wọ́n ń pè kíní yẹn. So ní máa fẹ́ káwọn obìnrin bí ọkọ lọ bọ́ pátá náà pé kọ́kà wọn lè balẹ̀ pé ìfaranirẹ ní nìyẹn, kò sí nínú ẹ̀kọ́ ẹ̀sìn. Máa kírun rẹ̀. Nígbà tó bá ti dán lójú pé ọ̀sátọ̀ ara ìyẹn ti dán lójú. So àsìlé ní ọmọ ìlú pampasì. So nígbà tí ò sí yẹn bẹ́ẹ̀. So wallahu a'lam. Number four. Wa excellent.
Fún ọwọ́ lọlẹ̀ bẹ́ẹ̀ ṣe àlàyé fún wa lẹ́ẹ̀kan. Ó ń bẹ lọ́wọ́ àwọn àfáà mi kan wọ́n sọ pé tí a bá fẹ́ mọ́wọ́ lọlẹ̀, ọba ọwọ́ ọ̀tún ká kọ́ délẹ̀ síwájú ọwọ́ òsì ká tó ní ọwọ́.
Èmi ò máa kankan lórí èyí. Ní tásà sọ ní pé kọ́wọ́ méjèèjì ó lọ sílẹ̀, ṣùgbọ́n ọwọ́ ọ̀tún ní kọ́kọ́ lọlẹ̀ kó sì tó lọ sílẹ̀. Mi lè sọ kankan lórí yẹn. Number five. Now,
Àwọn ìmáàmù kan wọ́n máa ń tí ìmáàmù bá ń ṣe tó bá yẹ pé gbogbo sùjúdù àkíyàn, gbogbo tó bá ké láyé sùjúdù àkíyàn yẹn máa ń ṣe ìtọ́ra ẹ̀. Iṣẹ́ ìyẹn náà wọlé sí abẹ́.
so gbogbo sujud, kìí ṣe sujúdù tó kẹ́yìn nìkan ni èèyàn ti lè ṣàdúrà, gbogbo ìforíkanlẹ̀. Torí pé Ànábì sallallahu alaihi wasallam, aqrabu ma yakunu al-abdu min rabbihi wa huwa sajid. Wa huwa sajid qad yakunu sajdatul ula wa qad yakunu sajdatul akhira. Ó lè jẹ́ ìforíkanlẹ̀ àkọ́kọ́, ó lè jẹ́ ti kàyìn, ẹni ìforíkanlẹ̀ èèyàn ti lè bẹ̀ lọ. So kò jẹ́ dandan kéèyàn wá sọ pé ìforíkanlẹ̀ ti parí yẹn yóò wá gùn títí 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 kò ní gbórí dìde ńlẹ̀ bọ̀rọ̀. Gbogbo ìyókù náà ó gbúdọ̀ rí dọ́gbandọ́gba. Bó o ṣe ṣe ní ti àkọ́kọ́ yẹn náà, kó o jẹ́ kí méjèèjì ó súnmọ́ra, kó má jẹ́ pé kan wà á gún, ìkan kò ní gún. So a gbúdọ̀ jẹ́ kí ó ṣe dọ́gbandọ́gba. Insha Allah ta'ala á dá àwọn ìbéèrè yẹn dúró báyìí. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, eléyìí tí a wí, Ọlọ́run jẹ́ kí ó ṣe ọkàn wa ní àǹfààní. Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.